Màmá ó ní ẹ fi lẹ̀kẹ̀ yín sórí àga, ó yẹ palẹ̀ mọ́. Tí mo bá parọ́, ìyá láta méjì mẹ́ta ó kù láyé lára àwọn tá a jọ wà ń gbà wá sẹ̀. Àwo tó bá lè dè tó lè tú ni ẹ ń pè láwo. Bàbá tí bá fẹ́ dá sẹ̀rí àfihàn téèyàn bá sẹ̀mí máa ní ó máa dìde ń bẹ̀ wọ́n.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Èmi ò tiẹ̀ mọ̀ pé obìnrin tó lè lágbára báyìí wà, tó yà mí lẹ́nu nígbà tí mo dé ọ̀dọ̀ ìyá yìí, ìyá ìyálóde. Mo wá wò pé ẹni pé tẹ́ bá wò dáadáa, mo prioritize obìnrin yẹn, mo prioritize ẹ̀, mo tẹ̀ nínú dáadáa. Mo dẹ̀ rí pé obìnrin yẹn ó kó àwọn nǹkan tó pọ̀ sínú tó jẹ́ kí n mọ̀ wípé alágbára èèyàn ni. Ìgbà tí mo dọ́dọ̀ wọn àti pòòyì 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 bí ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin àbáwọ́lé, àwọn ọmọ wọn, wọ́n jíṣẹ́ fún wa, wọ́n ṣàlàyé fún wa pé màmá lọ sí àwọn ibì kan ni, torí pé màmá ń lọ sóko dáadáa. Èyí náà gbọ́rọ̀ tí ìyá yìí sọ, ìyẹn lẹ́ fi mọ̀ wípé lóòótọ́ alágbára sì wà nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ arábìnrin dáadáa jákèjádò gbogbo àgbáláyé, wọ́n mọ̀ káàkiri gbogbo òkè òkun. Inú mi sì dùn nígbà tá a dé ọ̀dọ̀ ìyá yìí, bí wọ́n ṣe sọ pé ìyá yìí rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà la ṣe bá ìyálóde. Ẹ mọ̀ mọ̀ ṣe o, ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, ẹ mọ̀ mọ̀ ṣe o. Ìyá yìí sọ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ẹni tó bá understand wọ́n á mọ̀ wípé ayé ń bẹ, èèyàn sì wà. Èmi náà gbèdí o, mo mọ̀ pé ayé ń bẹ, èèyàn sì wà. Ìbà gbogbo babaláwo ilẹ̀ yìí, ìbà oníṣègùn ilẹ̀ yìí, àáfàá àti gbogbo wòlíì tí ń bẹ ńlẹ̀ yìí, ìbà o, mojúbà gbogbo yín o. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé ṣé rí lórí ètò mi, ẹja ńlá lètò wa ń gbé báyìí. Ètò mi ò gbé àwọn ẹja kéékèèké mọ́. Ìwọ ètò mi, ẹja ńlá ló ń gbé báyìí. Tẹ bá rí i láwọn kan sẹ́yìn, ṣùgbọ́n láwọn àsìkò táwa yìí, ẹja ńlá ni ètò mi ń gbé. Torí ẹ̀ ló jẹ́ kí n ṣàlàyé fún àwọn èèyàn wípé lórí ọ̀rọ̀ consultation, àwọn èèyàn máa ń wò pé ah, Kọ́lá Láwọdé ẹ a máa pè é. Ṣé tẹ́ ẹ̀ bá consult mi, because mo máa ń ṣàlàyé fún èèyàn sàkàtà pàrà láàṣetọ́, mo máa ń gbọ́ owó consultation tèmi, torí iṣẹ́ làwa náà ń ṣe, kì í ṣeré o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó kàn máa fún mi lówó consultation, yóò kàn máa rán mi iṣẹ́ káàkiri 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 káàkiri, máa wọ̀ wò pé ah, eléyìí ọ̀dẹ̀ understand àwọn nǹkan táwa náà face. Ẹ ń bá sọ pé kò sálágbára, kódà kókó tiẹ̀ lọ face ìyá ìwò náà. Ẹ ń bá sọ pé ẹ kò sí ìyàn kan, lọ dẹ́rù ìyá ìkan, lọ dẹ́rù ẹ̀ wò. Wọn náà ti gbọ́ gbogbo nǹkan tí ìyá yìí sọ nínú fọ́nrán tá a play fún ọ. Wọn náà ti ń gbọ́, ó sì máa gbọ́ nínú àwọn fọ́nrán tá a máa play, torí episode ní ètò ìyá yìí, episode by episode la fẹ́ fi ṣe. Ẹ jọ̀ọ́, mo fọ náà bá bẹ̀ wá, ẹ má bá yẹn sọ pé kò sáyé o, ẹ má bá yẹn sọ rárá pé kò sáyé, pé kò sí èèyàn. Èmi mọ̀ pé ayé ń bẹ, èèyàn sì wà. Mo mọ̀ wípé èèyàn ń bẹ, ayé sì wà. Tó tó o lórí ọ̀rọ̀ àwọn ètò mi tí mò ń ṣe, bí màá ṣe ṣe tèmi yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ò sì ṣe tiẹ̀. Ẹlòmíì lè ṣe tiẹ̀ kó gbé nọ́mbà àwọn èèyàn sórí ètò bó ṣe wù nù. But mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ètò tí ó bá ní ìjánu, wọ́n pè kíní kan ní break, ètò tí ó bá ní ìjánu, ká kó nǹkan ní ìjánu, break, ètò yẹn máa máa ní problem. Torí wípé Yorùbá mọ́ sọ pé ẹni tó gbépo lájà àtẹni tó gbà á lẹ̀, Yorùbá mọ́ sọ wípé olè làwọn méjèèjì. Tí bá kàdédé fi nọ́mbà àwọn èèyàn sórí ètò, tẹ bá kàdédé láǹfààní àti kàdédé máa pè wọ́n anyhow, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ọrùn mi ní ọba back lè. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé kọ́kọ́ consult mi. Mo máa ń gbowó consultation, mo máa ń gbà á. Torí tí màá gbowó consultation, àwọn ìrìn àjò tá pẹ́pẹ́pẹ́ táwọn náà máa ń rìn, àwọn nǹkan táwọn náà máa ń ṣe, owó làwọn náà fi ń ṣe o, owó làwọn náà fi ń ṣe, owó la fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dẹ́ máa ń pẹ́ tó bá ti fún alẹ́ consultation mọ́ òun, tó bá ti fún olówó consultation tán, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú anything wá. Nǹkan tó kàn yẹn pọ̀ o, nǹkan tó kàn mí pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn ó ní wípé tẹ́ bá wo ètò mi lásìkò, tẹ́ bá wo ètò mi, ẹ rí i pé monitor rẹ̀ pọ̀ fún ètò mi dáadáa. Tó bá ti gba nọ́mbà, màá béèrè lọ́wọ́ ẹ pé padà rí tọ́hún message tí wà àti babaláwo tàbí oníṣègùn yẹn bá jọ sọ.
Kó o rìtọ́ rẹ̀ fún mi kí n lè mọ nǹkan tí màá ṣe lórí ọ̀rọ̀ owó. Orí ọ̀rọ̀ owó nìkan ló dé bá mi débi pé mi ò fẹ́ kán gbá ẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn á dúró ti rí báyìí náà tán fi gbá wọn ni. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé lórí ètò mi o, mo ń ṣe consultation. Consultation tèmi dẹ̀ nìyí, ó ní bí mo ṣe máa ń ṣe. Ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo ìṣòro tí máa ń jẹ olúkálùkù wa láṣẹ Èdùmàrè mọ́ pé yóò bí yá. Ẹ bá ń kí ìyá mi o, mo kí mà o, ẹ mọ̀ mọ̀ ṣe mà. Ìyá olórí àwọn obìnrin, ìyálóde, ọba obìnrin náà ń pè bẹ́ẹ̀. Èèyàn lásán ò kì í jẹ́ ìyálóde. Èyí náà gbọ́n nǹkan tí ìyá yìí sọ. Èèyàn lásán kò kì í jẹ ìyálóde. Takuntakun akíkanjú èèyàn ló máa ń jẹ ìyálóde. Ah! Mo kí gbogbo yín, ẹ mọ̀ mọ̀ ṣe o. Ẹ dákun, ẹ má gbàgbé níbikíbi tí ẹ bá wà jákèjádò gbogbo àgbálá ayé, mo máa ń sọ kinní nínú ọ̀rọ̀ tèmi wípé kó tó lè pe anybody, consult mi, kó jẹ́ kí n mọ̀. Tó bá ti consult mi, á lè rọ̀ mí lọ́rùn láti lè ṣàlàyé pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò má ṣe. Torí tó bá ti consult tèmi, nínú consultation tèmi mo máa ń gbowó o. Torí tí n bá gbowó, èyí àyò táwa náà máa ń rìn sókè sódò. Consultation, owó consultation, owó làwa náà ń lò. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kùnú máwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláòdé ló kọ mi o. Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà. Ìṣẹ̀ṣe yàtọ̀, ilé kọ̀ọ̀kan ló sì níṣẹ̀ṣe tiẹ̀. Ní ìlú Oríta o, ní ìlú Aláfíà, mo ní tẹ́ ẹ bá débẹ̀, ẹ jẹ́ ká jọ kí wọ́n
Sàwẹ́rẹ́ lórúkọ tá à ń pè wọ ọ̀fun, Sògídí lórúkọ tá à ń pè wọ ẹ̀dọ̀, Asànmápìyè lórúkọ tá à ń pè wọ ẹ̀mí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóríta mẹ́ta pẹ̀rẹ́, wọ́n bá àwọn ìyá mi òṣòròǹgà, apanimọ́ àgún, olókìkí òru, ajẹ̀dẹ̀yànmọ́bì, ẹyẹ ológo tí ṣe tíetíe lójú omi, igbó dúdú kìjikìji arúmọ̀léwé, ìtàkùn kìjikìji arúmọ̀tàgùn, Ọlálọ́mí lórúkọ tá à ń pa àwọn òkú òní bí. Aláòdé ayé mọ̀ ọ́, Aláòdé ayé mọ̀ ọ́, ọmọ sówó, ọmọ sọmọ, ọmọ ọ̀sá ìgbàlẹ̀ ọ̀rọ̀, gbogbo ibi tó wá ti dàbí pé ọwọ́ mọ́tò ní òní fẹsẹ̀ rìn bẹ́ẹ̀.
Àṣẹ o.
Tọ́ mọ́tò mi ń ọ̀tọ́ ẹni bá tọ́ka lọ ká sọ. Ọkọ ọmọ sọ̀tá yín ni. Ọkọ ọmọ sọ̀tá yín ni. Wọ́n ní mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, ẹ̀ńtọ́ yèrèpè ní yèrèpè gbọ̀n lù. Yèpè ayé ọmọ gbọ̀n lọ́tà yín.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Ìjọ tẹ di ìyálóde, kí ló sún yín sí? Torí èmi rí ìyálóde gẹ́gẹ́ bí olórí àwọn obìnrin, ọbabìnrin ni.
Ṣé ẹ rí ọjọ́ tí mo dìyálóde, mo lóògùn tẹ́lẹ̀ bíi ká sáré ká tẹ́lẹ̀ fún alélé fún alélé, ẹ̀jẹ̀ yìí ẹ̀jẹ̀ yìí, oògùn nǹkan tá a nínú. Ìgbà tí mo wá jẹ́ ìyálóde tí mo jó kàlù tí mo wọlé, ó wá di ọjọ́ kejì, mo wà nù pálọ̀ pé kí n jẹun tọ́mọ gbóúnjẹ sí mi wájú. Mo kàn wò náà ni pé ìrí ọmọ yẹn kó bomi wá mọ́, ìrí yàn kó wá ní àtìta, ìrí yàn kó wá láti ibì kan. Mo kàn ń wọ àwọn èèyàn lórí ìjókòó lórí àga. Ọkọ mi gan ò wọlé mọ́, àmọ́ tó ṣe tó náà fi lè wọlé, kò rí nǹkan kan. Ṣùgbọ́n àwọn ọmọ mi ọ̀pàkẹ́ àlàkẹ́ alágbogbo dẹ wọ́n ti sí ẹ mọ́ ìta, ẹni tó wà nù ilé wọ́n fi nǹkan kan dí lọ́wọ́ kó mọ̀ ilé wá bá mi ní táìmù gbà. Mo wá wò ó káàkiri báyìí, wọ́n wá paradà. Ṣé ẹ rí ìyàwó àáfàá tó lájẹ ká sì rí ó tó tú ọ̀nà ó jè.
Ìyàwó àáfàá tó lájẹ ká sì rí ó tó tú ọ̀nà ó jìn.
Kódà àfọ̀mọ̀ pé ìyàwó mi mo jẹ́rìí ẹ̀ ní wọ́n ń wo gbogbo sẹ́yìn èèyàn mi ni wọ́n kí mi, èmi náà kí hàn. Wọ́n kí mi, èmi náà kí hàn. Wọ́n lọ́rọ̀ wà ó, ṣùgbọ́n kì í sòní. Tó mọ̀ pé ọtí do olórí báyìí, olórí kíni mo kàn jẹ́ oyè ká oyè wù mí mo jẹ́ wọ́n ní ọ̀tá rẹ̀.
Wọ́n lọ tán rẹ̀.
Èmi náà bá lè rí mọ́ wọn, wọ́n lọ. Bàbá kò pẹ́ kò jìnnà tí mo kọ́kọ́ rí ọmọ mi kan kọ́ lásìdẹ́ǹtì kò kú o. Àánú Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tọmọ náà gbádùn tán, orí pé mi náà tó ń ṣagídí torí mi náà ń lo pé píọ́píọ́ kan wà. Ṣùgbọ́n babaláwo tó bá lò fi tàjẹ́ ṣe wà ní òtí kú wọn ìgbésí. Ẹ bá rí wòlíì tí máa ń pé orúkọ Jésù kò ní dá fẹ́yìn àjẹ́, wàlẹ́ ò ti lẹ́bọ tó. Ó ti ṣe sàárà síwájú ni.
Torí Ọlọ́run ọba mi Allah, ó dìde, ó sọ̀kalẹ̀, ó kólé ayé láwọn kan lọ́wọ́ ni. Kò kàn pé ká lò rádaràda ni. Ṣùgbọ́n gbogbo tá a wù ká dà láyé yìí, ẹ jẹ́ ká bẹ̀rù àti bọ̀tán. Ọlọ́run Allah ló ṣáájú ohun gbogbo. Mùsùlùmí ni mí o. Mùsùlùmí pọ́nbélé ni mí. Ṣùgbọ́n Kírísítẹ́nì lọ́kọ mi. Kírísítẹ́nì ni ọkọ mi. Torí ọkọ tí mo fẹ́ tẹ́lẹ̀ náà mùsùlùmí ni. Tí mo bímọ fún, ó ti wá kú, mo wá fọ́kọ mi. Ọkọ tí mo wá fẹ́ Kírísítẹ́nì ni. Mo sì ṣàbíyamọ sọ́tún, mo ṣe sósì. Kódà mo bẹ̀ Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run, mo tún bẹ̀ Ọlọ́run Allah, ọba tí ń jẹ́ mi ni, tí ò sí ẹnì kankan tó jọ láyé ju Ọlọ́run tó dá gbogbo wa lọ. Gbogbo sí ọwọ́ mi màá pàtì.
Bíi ti bò?
Wàláì.
Lọ́nà wo?
Ní gbogbo ọ̀nà bàbá, ibi tí mo fẹ́ dé yìí tí n bá ti débẹ̀. Wàláì.
Ẹ ní ṣèṣe gùn mọ́.
Mi ní ṣe mọ́.
Àwọn èèyàn tó wá nílò yín ńkọ́?
Ah, bàbá yìí tó bá ṣe é ṣe ní pé ká túyàn lẹ́ni mọ̀ sí.
Kí ló dé?
Àtúbọ̀tán ni ẹ jẹ́ àrò. Ẹ gbọ́. Àtúbọ̀tán ni ẹ jẹ́ àrò. Tí awo tó jẹ́ awo tó bá fi gbogbo ilé ayé ìkọ́lé rẹ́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  tó bá ti kú tán, ẹ wá wà àwọn ọmọ rẹ̀. Ẹ gbọ́, wọ́n mọ̀ pé à ṣe rí bàbá wọn ológun ni ó mọ ṣẹ́ gidi. Ẹ tó bá ti kú tán, ẹ wà àwọn ọmọ rẹ̀.
Wọn ìjẹ́ èèyàn. Mi ìjọ ìyàwó rẹ̀.
Bàbá, mo bẹ̀ Ọlọ́run ọba mi, tí n bá lè lọ Mọ́kà ń lọ tọrọ dáríjì mi.
Ee, torí ẹ ti ṣẹ̀.
Tí n bá lè lọ Mọ́kà ń lọ tọrọ dáríjì mi. Wàláì. Tó ẹ̀ pé Jerusalem ló kọ́kọ́ yá, èyí tó bá ti yá ń bẹ ni. Ọlọ́run kan náà gbogbo wa ń pè. Ẹ gbọ́ mi, ń lọ tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run dáríjì mi.
Màmá só le tó bá ní.
Ó le tó bẹ́ẹ̀, kò sì tó le tó bẹ́ẹ̀, ó sì tún le jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí àwọn kan wà nílùú yìí? Ìyá kan wà, ẹni tí ò bá láyà kò lè kojú ẹ̀. Inú ìlú yìí ló wà, ìlú tá a wà ibẹ̀ ló wà.
Ẹni tí ò bá láyà
kò lè kojú ẹ̀. Ó wá bá mi lọ́jọ́ kan, ó ní ìyálóde mo níyàn. Ó ní accident ó ṣẹlẹ̀ lójú ọ̀nà yìí tí ó pọ̀ o.
Ó wá bá yín fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo lémi ò ní nípìn bẹ́ẹ̀, mo ní kò sì sí ọmọ ẹ̀dá dámọ̀ tí ó kú níbẹ̀ o. Ó ní kí ló dé, kí ni tèmi ganan, ó ní wàhálà mi pọ̀. Ó ní mò ń dí àwọn lọ́wọ́. Ó ní táwọn sì ṣe fún mi, ó ní yóò sì yà mí lẹ́nu. Ìyá dáwí fẹ́ gba nǹkan kan nílẹ̀ yìí lọ́wọ́ àwọn kan. Ṣé ń gbọ́ mi? Ẹ̀mí ti sùn tó pọ̀.
Kábíyèsí Elédùmarè.
Ó sì mú odidi ọmọ rẹ̀ géńdé, ó sì fà á kalẹ̀. Ó ní ẹ̀yin èèyàn mi, ó ní ẹ gba ọmọ yìí, ó ní kẹ́ fi gbẹ̀tọ́ mi fún mi.
Màmá, farabalẹ̀, inú fíìmù láti máa ń wò.
Inú fíìmù kọ́ o, ojúkorojú leléyìí o. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ìyá òun, mo fẹ́ mú yín débẹ̀ ní ìsìn kájọ dọ́dọ̀ wọn.
Máa lọ, máa lọ, ó wù mí kí n mọ̀ ìyá yẹn.
Ẹ mọ̀ lẹ́nìí.
Màmá, ẹ farabalẹ̀. Torí wọ́n fẹ́ gbẹ̀tọ́ kan.
Bẹ́ẹ̀ ni, ó sì fi odidi ọmọ ẹ̀ kalẹ̀.
Ọmọ rẹ̀ géńdé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ká máa mú yẹn lọ.
Ó ní ẹ̀yin mọ́ mi, ó ní ẹ gba ọmọ yìí, ó ní mo fẹ́ gba ẹ̀tọ́ yìí, ẹ̀tọ́ òun padà tẹ́ lọ o.
Ọmọ yẹn wá ń kọ́.
Ọmọ ti lọ bí tí tó yẹ kó lọ o. Ọmọ ti dà àwọn ọmọ rẹ̀ lẹ̀ o.
Kábíyèsí Elédùmarè.
Ṣé bẹ́ẹ̀ lèyìn ò ní ṣọ́ra? Ìta sì rí ayé o. Ayé tó tó bí ẹ ń bẹ̀rù ayé nìní bí ẹ ń gbọ̀wé rẹ̀ rù ọ̀bà mi ayé ní bẹ̀rù. Ẹ̀yin ìyá mi, ọ̀pàkẹ́ Àlàkẹ́ alágogo dẹ, ẹ foríjì mí o. Ìta sì rí ayé, ẹ má bínú, ọmọdé ni mí o.
Màmá.
Ó wù mí kí n kún ònú èrà alẹ̀ ni o.
Màmá, ẹ farabalẹ̀. Màmá, àwọn èèyàn ń júwèé yín fún mi. Mo wáyé délé lẹ́ẹ̀mẹ́ta, ẹlẹ́ẹ̀kẹrin rèé. Ẹ ṣòro bá.
Bẹ́ẹ̀.
Ẹnìkan wá sọ̀rọ̀ yín fún mi. Ó ní Kọ́lá Aláwọ̀dé, mo ní yẹ̀ẹ́sì gbogbo bí kíbi tó bá wù kọ́ lọ. Lọ bá Ìyálóde. Èmi náà wá rántí wípé mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn bíi 10. Àwọn kan wá sọ fún mi pé olórí àwọn obìnrin mọ̀ ń béèrè òun.
Wọn àti ẹ̀ sọ̀rọ̀ jù báyẹn lọ, wọ́n ní ìyá yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, olórí àwọn obìnrin ni. Kéèyàn tó lè fi géńdé ọmọ lẹ̀ láti fi sọ pé òun fẹ́.
Ọmọ kan kọ́ ló fi ilẹ̀ síbẹ̀síbẹ̀ tọ̀hún ò bọ́ sí i. Síbẹ̀ lèmi ò ti wá ní ronú.
Màmá, ìgbà tó wá lásìdẹ̀ǹtì ó ṣẹlẹ̀ lójú ọ̀nà yìí, tẹ́ ẹ ní kò ní ṣẹlẹ̀.
Ó pò mí, accident ṣẹlẹ̀ ṣùgbọ́n kò tó ohun tó yẹ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n ó pò mí.
Ìyá yẹn bá yín fà á.
Ó bá mi pò ó nílùú tá a wà yìí, a lé ní 40.
40 irú èwo? Wọ́n kí yóò ẹbí mi kíbi tẹ́ bá wà jákèjádò gbogbo àgbáláyé nílẹ̀ àti ní diaspora, ẹ ti rí ìyá, ẹ wo ìyá náà wò yìí, ìlú mọ̀ká gbogbo àgbáyé náà ti mọ̀ ìyá yìí. Àwọn tí ó bá tí mọ̀ ìyá yìí nìkan ló lè sọ pé wọn ò tí ì mọ̀. Ìlú mọ̀ká alágbára ni.
A lé ní 40.
40. Ẹ sì mọ̀ra yín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ sì mọ̀ ríra yín ní ẹ bá ń ṣeré lọ báyìí lójú títì.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣùgbọ́n lálẹ́.
Àwọn ọmọ kéékèèké ló wá pọ̀ jù.
Ṣé bá ní ọmọ kékeré ẹ sí bẹ́ẹ̀ nípa àgbàlagbà nìkan ni.
Níjọ́hun àná. Níjọ́hun àná. Níjọ́hun àná. Níjọ́hun àná ni o.
Ọmọ kékeré náà ti wà ń bẹ̀ báyìí.
Ló pọ̀ jù. Ló pọ̀ jù, wọn náà wọ́n ń pín fún ọmọ kéékèèké. Ṣé wá rí ẹ̀sìn ló yẹ kó gbayé? Ẹ gbọ́. Ẹ̀sìn ló yẹ kó gbayé o. Bọ́ bá lọ́mọ fi sílé kéwú. Tó bá ṣe pé ṣọ́ọ̀ṣì ni ó lọ fi sí ṣọ́ọ̀ṣì. Téèyàn bá ní tún lè jí lóru tí ń gbàdúrà yóò ṣẹ́gun àwọn ará bí. Àwọn náà ń gbọ́ mi báyìí. Wọ́n mọ àkókò. Tí kú létẹ́sí wo Yorùbá pa ni tòde ò lè rí nípa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti níyàn nílé tó jẹ́ ọ̀tá èèyàn, abẹ́ ẹ̀ gbọ́, òun ni ó ṣílẹ̀kùn fún tìta.
Bẹ́ẹ̀ni, pípọ́ máa bọ̀.
Ẹ gbọ́ mi. Olè ò sì ní jàgbà kó má ṣe lójú fìrí.
Màmá.
Èmi sì ń gbà ládùn ibi tí mo fẹ́ dé yìí, kí n débẹ̀ kí n tó kú.
Màmá.
Kí n débẹ̀ ń lọ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi àti ti kọ̀rọ̀ àti ti gbangba ń lọ jẹ́wọ́ ń bẹ̀.
Màmá, ṣé kí n bá yín sọ?
Ẹ sọ fún mi.
Màmá.
Sà.
Ká tó lè pè èèyàn ní ìyálóde.
Bẹ́ẹ̀.
Kí náà pè ní ìyálóde?
Ìyálóde ọba obìnrin nílẹ̀ Yorùbá. Níbòmíì, olórí àwọn ọmọ mi Ọ̀pàtẹ́ Àlàkẹ́ Alágogo dẹni.
Màmá, ṣé lè dédé fún èèyàn lásán jẹ́ ìyálóde?
Kò ṣeé ṣe, kò pọ́síbù.
Irọ́ ni.
Kò pọ́síbù. Bí wọ́n bá sì léèyàn lásán tí wọ́n fi jẹ ìyálóde, ó pẹ́ jù nígbà tí ó bá pósù kàbóṣù méjì, òun náà ti di ìyá tó jù ìyá lọ.
Bí ti bò.
Ìyá ńlá ni ó dà ní. Ìyá ńlá ni ó dà tó jẹ́ pé kò síbi tó ń lò ní lè dé.
Tó jẹ́ pé kò síbi tó ń lò ní lè dé.
Bẹ́ẹ̀ ni.
Màmá, kí ló dé? Kí ló rí? Bẹ́ẹ̀ kàbí sọ pé ẹ̀yin ni ìyálóde tọ́ sí.
Ntárí pọ̀ torí mo ti ń jagun bọ̀ tipẹ́. Ìgbà tí mo kọ́kọ́ wà nílùú omi fọ́yìn, alágbàdo ni mo wà. Wọ́n ń pe bàbá mi ní bàbá ọdẹ, bàbá Ṣínà bàbá ọdẹ. Ọ̀dọ̀ bàbá ni mo wà. Bàbá yẹn ní oko tó pọ̀. Gbogbo ibi tí wọ́n ṣe òǹtẹ́ẹ̀lì mọ́fàtì tí àròkọ bàbá ni nígbà náà. Ìgbà tó tó stéèjì kan, mo padà sí ilé. Wọ́n wá fi mí fọ́kọ. Ìgbà tí mo wá lọ́kọ, mo fẹ́ bàbá tí wọ́n ń pè ní Sàlàkọ́ nílùú Òré.
Ìrè Òré.
Òré.
Létí odò.
Bẹ́ẹ̀ ni, níbi ọ̀nà Wálá. Mo bímọ fún un dáadáa, mo ṣàbíyamọ fún un. A wá padà sí Àṣẹwélé. Ìgbà tá a wà láṣẹwélé, wọ́n fi mí jẹ ìyálàtẹ̀ ọdẹ. Látàrí pé lọ́dún kan àwọn olè wọ̀lú. Mo sì ń sí OPC lójú méjèèjì, mo sì jẹ́ nìkan tó láyà. Mo jáde síta. Wọ́n wá fi mí ṣe ìyálàtẹ̀ ọdẹ. Ìyálàtẹ̀ ọdẹ tí mo sì jẹ́ yìí, ayé Adéǹgì, ààrẹ ọmọ Kwara State, òun ni mo ti jẹ ìyálàtẹ̀ ọdẹ. Ó ń gbé ní ìlú Ìgànsìn.
Ìgànsìn.
Bẹ́ẹ̀ ni, òun ni ààrẹ ń wà ńgbà náà. Bàbá ń ti kú. Ìgbà tí bàbá yẹn kú, òun ni wọ́n fi Dúpẹ́ Ojú Àánú Fọ́ tó wà ní Ìgbádó, òun ló jẹ ààrẹ ọdẹ sì kejì. Nígbà tí Dúpẹ́ Ojú Àánú Fọ́ tó jẹ ààrẹ ọdẹ nígbà náà, Yẹ̀kínní Àṣẹwélé òun la kọ̀wé. Tébelò ló gbé akọ̀wé fún Yẹ̀kínní. Tébelò yẹn ìlú Ìbàdàn ló gbé nínú ẹgbẹ́ ọdẹ Àbáláyé Association. Nígbà tí Tébelò padà sí Ìbàdàn tí wọ́n bá bọ̀, tá à ń bá ẹgbẹ́ ọdẹ bọ̀ títí títí, ló bá di ọjọ́ kan. Nígbà tí wọ́n rí mi lọ́mọdé, obìnrin ni mí, wọ́n sì rí i pé mo kéré. Ọ̀rọ̀ ìjà kan ṣẹlẹ̀ ní rìsáàfù, wọ́n ń pe abà yẹn ní abà sàárẹ́. Wọ́n máa wá dà wá láàmú lójú méjèèjì. Bàbá ọmọ mi sì jẹ́ akíkanjú, bàbá òré, bàbá táwọn ilé díẹ̀ níwọ̀nba. Mo sì jẹ́ ìyàwó kékeré, ó finú tán mi tán, gbogbo ohun tó ní lágbára ló fún mi ní bàbá yìí. Nígbà tí bàbá yìí tó gbìyànjú fún mi, èmi náà dá sẹ̀ríà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú gbóhùn, débi pé wọ́n mọ̀ pé ọdẹ tó bá wà tí olóògùn kà lọ́wọ́, tó bá ti kú re kò ní sùn re. Ó tó séèjì kan, wọ́n gbógun tì mí nílùú Àṣẹwélé. À ń pe arákùnrin kan ní Pọ́ọ̀lù ọkọ̀ àjẹ́. Ìgbà tó wà nílùú omi fún gbogbo eléré ní í ṣe. Ó jẹ́ rédíóníìkì gbogbo eléré. Ó ní wọ́n yàn ní akọ̀wé ọdẹ. Ìgbà tí ó jẹ́ akọ̀wé ọdẹ, táfi jẹ́ akọ̀wé ọdẹ, à ń pè ìyá kan ní ìyá ẹ̀rìn, ìyá látẹ ọdẹ, ó wà ní kọ́ństé, àti mọ̀mọ́ Dúpẹ́ lọ́rẹ̀. Mọ̀mọ́ yẹn máa tẹran àgbẹ̀, wọ́n ti kú, gbogbo wọn ti kú o. Àwa wà ní ilé Ràífù, Ràífù ọdẹ ọ̀rẹ́ tí wọ́n ń pè ní Olúọdẹ ọ̀rẹ́, afẹ́ fi jẹ Olúọdẹ. Àwa lọ bẹ̀ àti akọ̀wé ọdẹ jẹ́nẹ́rà tó wà láṣẹwélé lónìí tí wọ́n ń pè ní Abbey, ńbẹ láyé, kọ́ ló bá lọ rẹ̀ mí rẹ kẹ́mi rí ogun ọmọ rèé ni, toró jẹ́ olótìtọ́nu ọdẹ. Ó wá mú Pọ́ọ̀lù ọkọ̀ àjẹ́ wá wípé lòun fẹ́ ká fi ṣe akọ̀wé. Èmi mo pa obì Pọ́ọ̀lù ọkọ̀ àjẹ́ lọ́jọ́ náà lọ́hùn, ọjọ́ tí a fẹ́ lọ fi Ràífù joyè gangan, tó fẹ́ lọ ṣèwúyè, torí pé a lọ erin jẹ, tá a dé tá a lọ jẹ Olúọdẹ erin jẹ ńlá, lọ ṣèpàdé nílé Ràífù lọ́rẹ̀. Wọ́n sì rí i pé ọmọdé ni mí, pé ìyálàtẹ tó kéré jù ni mí. Nígbà tí Pọ́ọ̀lù ọkọ̀ àjẹ́ jẹ́ akọ̀wé, tá a pabi rẹ̀ tí gbogbo àwọn obìnrin gbà tọwọ́ tẹsẹ̀, àti ìyálàtẹ ọdẹ Ìgbádó tó jẹ ìyálájé ìlú Ìgbádó, ìyá yẹn ti kú lónìí, ọ̀run rere, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ gbogbo wọn. Ní wọ́n bá ní mo hùwà tí ò dáa láṣẹwélé, wọ́n ní mo bá ọmọ ọdẹ ẹgbẹ́ mi jà, àwọn ọmọdé sì gbógun tì mí ni nìjà yìí sì fi le, ìjà yìí le gan tí ì ṣe kékeré. Ọ̀rọ̀ rìsáàfù òun ni àwọn ọdẹ ní ẹgbà kan rí nígbà náà. À ń pe ẹnì yẹn ní Jerry, ó ti kú lónìí, ọmọ Oǹdó ni. Gbà tí wọ́n gbọ́rọ̀ nǹkan rí, wọ́n gbìyànjú lórí mi, wọn ò rí ṣe. Ní wọ́n bá ní anípàdé, ní wọ́n bá lọ ṣèpàdé nílé bàbá Jọ́ọ̀nù lábẹ́ igi nínú kòkó. Bàbá Jọ́ọ̀nù ó jẹ́ ọmọ òrò àgọ́. Bàbá Jọ́ọ̀nù náà ti kú lónìí o, ọmọ òkò òun náà ti kú, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ wà nígbà wáṣẹ̀ ni wọ́n ti lọ. Ṣùgbọ́n a dúpẹ́ tọ́lọ̀ dẹ̀mí tiwa sí lónìí. Bí ẹ ṣe gbógun tì mí nù, ní wọ́n bá ní Pọ́ọ̀lù ó kọ ìwé, ìwé tó kọ ń bẹ ní ọwọ́ mi báyìí. Wọ́n bá ní kó kọ̀wé pé kí n lọ fìyà láti ọdẹ lẹ̀, kí n jìnnà sáwọn díẹ̀ náà ní ìyá 2016. Wọ́n ní kí n jìnnà sáwọn nínú ẹgbẹ́ ọdẹ. Ìyá 2016, ọjọ́ kẹrin oṣù kẹsàn-án, òní ẹ wá ṣèpàdé yẹn lọ́jọ́ náà lọ. Nígbà tó yá, Olúọdẹ Ìgbúròwò àti Gani Kẹ́nìsọ́, Olúọdẹ tó jẹ bàbá lọ́jà ní Kẹ́nìsọ́ lónìí, wọ́n wá rán ni sí mi wípé kí n fojú kà wọ́n. Mo ní ìwá, wọ́n wá wá bá mi. Wọ́n ní ìyá, mo ti pẹ́ nínú ẹgbẹ́ ọdẹ. Wọ́n ní tí wọ́n bá ní mo ṣẹ̀ kí n bẹ̀bẹ̀, mo ní ìlé bẹ̀bẹ̀, mo ní ìlé bẹ̀bẹ̀ o. Wọ́n ní ìlé bẹ̀bẹ̀, mo ní han. Wọ́n wá ń lọ kí wọn níbi òkú Jáwé Olúọdẹ Orítò Òjó tó kú ńgbà náà. Jáwé ló kọ rẹ̀ kó tó di yí pé ọmọ Ẹ̀gbádò yìí Súfí ó jẹ. Wọ́n wá ń lọ kí wọn. Èmi náà sì fẹ́ lọ kí bàbá ẹ̀, wọn ò lè dá mi padà. Mo lọ, mo dé. Ìgbà tí mo dé, Wọ́n tó ń ráwọn èèyàn wá, wọ́n ló dáa kí n pàdé àwọn nílé Ayélabọ́lá. Mo ní alága ni Ayélabọ́lá, ìlé wálé Ayélabọ́lá kò tí ì di ààrẹ ọdẹ ńgbà náà. Ìyá tó sì bí Ayélabọ́lá, ìyá yìí dáa sí mi pípọ̀, torí pé a jọ gbé lámọ̀dó rí àmọ̀dó, torí pé ní ọdún tí mo wà ní ọ̀dọ̀ Adéogún ọmọ Àládòkun, gbogbo àmọ̀dó yìí là máa ṣeré lọ, tá a máa pidán lọ, ló jẹ́ kí n mọ̀ àmọ̀dó dáadáa. Ìyá yìí sì máa tọ́jú wa gan. A tún wá jọ pàdé láṣẹ wélé, ìyá yìí tó mú mi bí ọmọ. A ṣàbẹ̀rẹ̀ sí ní bá ìrìn àjò yìí bọ̀ títí wọ́n bá ní kí n padà sínú ẹgbẹ́ ọdẹ. Mo bá ló dà, mo bá padà. Mo ti wá kó wá sí omi fún ìpadà. Mò ń gbé ní àdúgbò Ògún lọ́nà Adéyínká, ibẹ̀ ni mò ń gbé. Mo padà sómi fọ́n, mò ń lọ pàdé. Ló bá dọjọ́ kan ní wọ́n bá yan èèyàn 14 wípé kí ó lọ dífá ọdẹ kan wo ẹni tí ifá mú. Wọ́n fẹ́ yan ààrẹ ọdẹ míì nígbà tí ààrẹ ọdẹ kú, tí Dúpẹ́ ojú àánú fọ́ nígbàdó tó kú. Ní wọ́n bá ní wọ́n fẹ́ yan ààrẹ ọdẹ. Wọ́n yàn mí, wọ́n yan Olúọdẹ Àdájà tó kú, Arógunmọ́sà, ọkùnrin ogun ọ̀run rere. Wọ́n yan Ọ̀dọ̀fin. Ọ̀dọ̀fin ń bẹ láyé báyìí, ó wà ní Òdìgbò, wọ́n ń pè ní Ọ̀dọ̀fin Elépo. Ọ̀dọ̀fin yẹn ní Ọ̀dọ̀fin Àdájà ńgbà náà, wọ́n yàn án, ó di méjì. Bàbá mi Asípa Kọ̀ǹsté ń bẹ láyé, kọ́lọ́ lọ́jọ́ òní kó bá mi fún un lálàáfíà. Gbogbo ẹnikẹ́ni tá bí lábẹ́ obìnrin tàbí tá a fabẹ gbé jáde tó ní Asípa Kọ̀ǹsté ò ní gbádùn, ẹ̀ńtọ́ náà ò ní rojú ṣe ilé ayé. Bàbá yìí náà dìde. Afàdúrà jagun Àgbàlá, bàbá yìí ti kú lónìí, àwọn náà wà bẹ́ẹ̀. Pọ́ọ̀lù ọkọ àjẹ́ ó ti kú lónìí, òun náà wà bẹ́ẹ̀. Wọ́n yan gbogbo wa àti ìyá látẹ̀gbádó. Èrò sápọ̀, wọ́n ní ká lọ rèé dífá. Wọ́n lọ ń gbà kẹ́ni, àwa lọ ń gbà kejì. Wọ́n wá ní ká má fi ààrẹ Ayélabọ́lá jẹ ààrẹ ọdẹ o, pé ẹgbẹ́ ọdẹ ní Ondo State yóò pín yẹlẹyẹlẹ, pé oríṣiríṣi ẹgbẹ́ ni ó jáde. Ẹni tí ifá rẹ̀ tó kún nígbà náà, bàbá yẹn ló jẹ, mo ti gbàgbé orúkọ oyè tí bàbá yìí jẹ ní ìsìn, àti bàbá tí wọ́n ń pè ní àwọn ògbójú ọdẹ, bàbá yẹn wà ní Akíntọ́lá, ó ti kú. Bàbá yẹn ló bí èyí tó máa ń sọ̀rọ̀ lórí rédíò Kòfósì. Bàbá rẹ̀ ní àwọn ìwọ̀n ní ifá wọn kún dáadáa nígbà náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ọdẹ wọ́n fi èrú bọ̀ ọ́, torí ẹgbẹ́ ọdẹ lówó lórí, owó bẹ́nu ẹgbẹ́ ọdẹ. Gbogbo ń tábà wù ká dà láyé ẹjẹ́ àrò àti bọ̀tán. Wọ́n bá ní dandan Ayélabọ́lá ní òjẹ́. Àwa wá dé, àwa ń sọ fáwọn èèyàn pé wọ́n ní kí Ayélabọ́lá ó má jẹ ààrẹ o, pé ifá rẹ̀ kù díẹ̀ kó kún o, ṣùgbọ́n làwọn èèyàn fẹ́ kí wọ́n mú Gani kíni sọ, òun ló fẹ́ jẹ igbákejì. Wọ́n ní kó má jẹ́, wọ́n nítorí pé tó bá jẹ igbákejì, wọ́n ní yóò rí ogun kan tí ó le, wọ́n nítorí oore kan ń bọ̀ tí ń bọ̀ wá bá kó ní sùúrù dìgbà náà kó oore wọn fi dé, pé tó jẹ́ pé gbogbo ọmọdé tàgbà ni ó padà máa wárí fún Gani Kẹ́nẹ̀sọ. Ṣùgbọ́n látàrí pé ọdẹ yìí wù wọ́n, oyè ọdẹ yìí, wọ́n sáà ní dandan àwọn ò jẹ́ wọ́n jẹ igbákejì. Ìgbà tí Gani jẹ igbákejì ààrẹ ọdẹ, ó rò pé ọ̀rọ̀ Ifá ò ní wáyé, ọ̀rọ̀ Ifá wáyé. Nígbà tọ́rọ̀ Ifá wáyé, ìjà ṣẹlẹ̀ ní Kínìsọ, ó gbàyàn létí, ló di pé wọ́n rán lẹ́wọ̀n.
Ìyẹn
Bẹ́ẹ̀ ni ìyẹn Olúọdẹ Kínìsọ tó jẹ igbákejì ààrẹ ọdẹ, ó jẹ igbákejì Ayélabọ́lá, ní wọ́n bá rán lẹ́wọ̀n. Ẹ̀ ń gbọ́ mi, ó gbàyàn létí lásán láì mọwọ́ mẹsẹ̀. Ọ̀rọ̀ Ifá padà wá sí ìmúṣẹ, ṣùgbọ́n ìlérí Ọlọ́run padà ṣẹ lórí rẹ̀. Nígbà tó dé ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ bàbá lọ́jà, bàbá lọ́jà tí ò lè ní sùúrù fún.
Tí ò lè ní sùúrù fún nígbà náà ni pé tí wọ́n bá sọ̀rọ̀ fún yàn pé lágbájá mọ́kẹ́gì ń gbó, olùwárí dáwọ́ igi gígé dúró. Àìgbọ́ràn gbà náà òun ló fa tiwọn. Ayélabọ́lá jẹ́ mẹ́nìmẹ́nì nǹkan ló ṣẹlẹ̀, mẹ́nìmẹ́nì ọ̀tẹ̀ ló wáyé, mẹ́nìmẹ́nì ẹgbẹ́ ọdẹ ló pín. Bá a ṣe ń rógbójú ọdẹ là ń rí àbáláyé. Àbáláyé ló sì gbòòrò jù tá a dé bá. Ó ní ọdẹ gidi tá a dé bá. Ẹni tó lè sọ ìtàn bí ọdẹ ṣe bẹ̀rẹ̀ ní Ondo State yìí, àwa gbọ́ nínú ìtàn, a sì bá díẹ̀ ńbẹ̀. Tòkunbọ̀ lọ́dẹ ti ṣẹ̀ wá. Abà tí wọ́n ń pè ní Tòkunbọ̀ lọ́nà Ẹ̀rìnlá, ibẹ̀ ni ọdẹ Àbáláyé Association ló ti wù.
Tòkunbọ̀ wà tá a bá dé bá gbé.
Bẹ́ẹ̀ ni láyà àbá yẹn gágágágá, àbá Tòkunbọ̀ yẹn, ibẹ̀ ni ọdẹ Àbáláyé Association ló ti ṣẹ̀ wá. Ṣùgbọ́n ìtàn yẹn kì í sòní. Mo máa ń sọ pé mo kéré nínú ẹgbẹ́ ọdẹ, ọmọdé ni mí, ṣùgbọ́n mo ti wà nínú ẹgbẹ́ ọdẹ yìí dọ́ńtè. Ṣùgbọ́n lónìí báyìí, kọ́lé Elédùmarè kó máa bá ń sọ gbogbo ọdẹ káàkiri àgbáyé, torí pé wọ́n ti sọ ọdẹ di nǹkan mi. Ní ẹ̀yìn ìgbà tí Ayélabọ́lá jẹ tó kú, ó ní Wálé ló jẹ ààrẹ ọdẹ. Ṣùgbọ́n mo gbà á ládùúà, Ọlọ́run Elédùmarè ìní fọwọ́ mi gbé Wálé sí lágbára Ọlọ́run. Òní ò daṣọ ńlá bòmí tí ó sì mí. Ẹ̀mí rí ògùn lórí ọdẹ tó jẹ ìkànnì kése, ọmọ Kwara State ni. Yóò fewú parí, yóò fèrè ìdíjọbì, ẹ̀mí rí ó sì gùn, torí pé ó jọ́ méke, ó bá gbàjẹ́, ó sì mọwọ́ wẹ̀, ó sì mọ̀tò, ó màtò. Àsìkò rẹ̀ sì dáa. Gbogbo ibi tí ọdẹ òde tẹ́lẹ̀, wọ́n ti ń débẹ̀, wọ́n ti ń jubẹ̀ lọ báyìí. Nípa ìrìn àjò iṣẹ́ mi tí mò ń ṣe, iṣẹ́ babaláwo yìí, mo rógun nídìí rẹ̀ gan, ṣùgbọ́n Ọlọ́run gbé mi borí. Mò ń ta lékulẹ́ja náà, mo máa ń ta ewé ọmọ ta lékulẹ́ja ta nǹkan kan. Wọ́n kò sẹ́ni tí ó wà láyé tí ò ní rí tàn pa. Àjàjà àwọn tá a jọ ń ṣẹgbẹ́ wọn kógun mọ́ mi nílẹ̀ yìí, wọ́n ti gbé mi lọ sákùrẹ́ rí, tí wọ́n ti wá gbé mi láti SIB lákùrẹ́. Wọ́n ní ẹni mo pààyàn, pé mo gérí èèyàn, mo fi ṣoògùn láì mọwọ́ mẹsẹ̀. Ṣùgbọ́n alihamdulilayi pé ọ̀rọ̀ ẹkún àná ẹ̀rín ló já sí lónìí. Nígbà náà tí wọ́n wá kóyàn nílùú omi fún, kì í ṣèmi nìkan ni wọ́n kó. Wọ́n gbé ọmọ òrò, ọmọ òrò náà jẹ́ ọmọ bíbí ìlú Ìkìrun. Wọ́n gbé Ẹ̀fẹ̀, Ẹ̀fẹ̀ náà jẹ́ ọmọ bíbí ìlú Ìkìrun. Wọ́n gbé Kàsíìmù, òun náà jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀bà.
Ẹgbẹ́ Ìkìrun náà ni.
Ṣé ń gbọ́ mi? Wọ́n mú arábìnrin kan ń pè ní dúdú osùn láì mọwọ́ mẹsẹ̀, ẹ̀fọ́ ní ń tà, ń tàgbó tẹ́lẹ̀, ń sì ń tẹ̀fọ́ láì mọwọ́ mẹsẹ̀, wọ́n gbé e. Àwa tí wọ́n gbé àfipátá jagun tó kú.
Táyọ̀.
Táyọ̀, wọ́n gbé òun náà ńgbà náà. Wọ́n gbé ẹlẹ́rìn tí wọ́n pè ní Wákìlì Dèpènù nílẹ̀ yìí, wọ́n gbé òun náà lọ́rọ̀ tí gbogbo wọn ò mọwọ́ mẹsẹ̀. Ọ̀kan ṣoṣo ni gbogbo wa ń ṣe tẹ́lẹ̀ nílẹ̀ ní ẹgbẹ́ ṣègùn àyà. Ṣùgbọ́n gbà tó tó stéèjì kan, wọ́n fi ọ̀tẹ̀ bọ́. Nígbà tán fi ọ̀tẹ̀ bọ́ ló di pé a pín yẹ́lẹyẹ̀lẹ. Wọ́n ní ògbóró nínú ọmọ awo, inú ọmọ awo òpéjì, kò sáwo tí ó dalẹ̀, awo tí ó dalẹ̀. Àìdalẹ̀ ló sèmi dòní. Mo ṣẹgbẹ́ OPC ń dalẹ̀ wọn. Ní Gani Adams nígbà náà tó bá wá sí ọ̀rẹ́ tí gbogbo wa tá lọ bá, yóò wo mi fún ìbí ọmọ ìyá ni gbogbo wa jọ ń ṣe. Ṣùgbọ́n gbà tó yá, wọ́n sọ gbogbo ẹ̀ dojú kejì, gbogbo ẹ̀ dọ̀tẹ̀. Kálukú yóò máa ṣe ìwọ òjù mí, èmi òjù ọ́. Oní ń fa ọ̀pọ̀lọpọ̀ rẹ̀yìn lónìí. Gbogbo àwọn àgbàlagbà, àwọn bàbá bàbá tèmi, wọ́n ti jọ sí ẹgbẹ́ ọdẹ. Àwọn kọ̀ọ̀kan wà láyé lónìí, àṣìpá wà láyé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti kú. Àwọn ọ̀sìn tá a lájọ wà nínú ẹgbẹ́ ọdẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìgbéraga òjé ó nísinmi, torí pé àtijọ́ ga tó ra wa. Ṣùgbọ́n wọ́n ní ẹni tá a bá bá lábà ní bàbá, ẹni a bá bá lé bàbá ló jẹ́ fún ni. Ṣùgbọ́n wọn ò mọ̀ tá.
Ta ló lè pìtàn ìgbà ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ yìí?
Láíláí.
Sọdẹ tó jẹ lónìí tó lè pìtàn ààrẹ ọdẹ ìjẹta? Ẹ́ Tó lè pa?
Kò lè pè. Láíláí.
Wálé lọdẹ kẹrin tí ó jẹ lójú mi. Wálé tó wà ní ààrẹ ọdẹ yìí, ó ní ààrẹ ọdẹ kẹrin lójú mi. Ṣùgbọ́n tẹ bá wà ń bò mí, ẹlòmíì mọ̀ pé kò sí bò ṣe tó gbogbo nǹkan láyé bá lágbára, ẹ̀jẹ̀ àtẹríba. Nílẹ̀ yìí, ní ọdún kan, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Ọlọ́jà wa nílẹ̀ yìí, Alhaji Yusufu, kọ́nà wọn bá lọ rẹ̀ mí rẹ̀, ẹ̀gbọ́n wọn tó kú, bàbá yẹn lèmi wọ́n jọ máa ṣe dáadáa bí ọmọ ìyá. Bàbá yẹn ò dẹnu kọ mí rí, ṣùgbọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ tó bí. Ìyẹn bàbá Fatima. Bàbá mú mi bí ọmọ tó bí. Àbúrò wọn kan náà ń bẹ, wọ́n ń pè ní Haruna, òun náà mú mi bí ọmọ ìyá rẹ̀. Àjọmọ̀ ṣe dáadáa. Àyìnmọ́ lọ́jà wa ìrí ńgbà náà kéde lẹ́yìn Èkó làwọn wà ńgbà náà. Ọlọ́bàwà àti bàbá àgbà yẹn ṣe wá jọ máa ń ṣe nígbà tí wọ́n wá fẹ́ jẹ̀yà lóde. Bàbá àwọn á sọ fún ọlọ́jà pé obìnrin yìí lóòótọ́ òun ló fẹ́ kó jẹ ìyálóde ilẹ̀ yìí. Wọ́n wá sọ fún ọlọ́jà torí pé kéèsì kan ṣẹlẹ̀ ńgbà náà, ó fẹ́ẹ̀ tó bí kéèsì mẹ́ta léra wọn. Wọ́n mú ọ̀pá àṣẹ wá láti Ilé Ifẹ̀ lérí ọ̀rọ̀ yìí. Arákùnrin kan ṣiṣẹ́ kan lọ́dọ̀ mi, kò wá sanwó mi fún mi ní iṣẹ́ tó ṣe ńgbà náà. Iṣẹ́ wọn pàtẹ́ máwọn kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ epo nílẹ̀. Mo tẹ́ ẹ̀ bá gbowó mi, wàhálà ó ṣẹlẹ̀. Ìgbà tí wàhálà dé, ó lè mìíràn ń ṣeun, ó lọ mú ọ̀pá àṣẹ wá láti Ilé Ifẹ̀.
Ọlọ́pàá. Pàṣẹ wá.
Ẹnu láìsọ ìdílé ìjókòó, èmi ò tẹ̀ta ọba tó mi pè o, ṣùgbọ́n mo ṣiṣẹ́ tèmi ni. Bọ́lọ̀ ń ṣe yànrìn àjò ti ẹnu, ó padà rìn káàkiri gbogbo títì nílẹ̀. Táǹkàṣù ló wá gbókù ẹ̀.
Kábíyèsí.
Arákùnrin kan náà níbi tí wọ́n dógun mọ́ mi dé nílẹ̀ yìí, ìyàwó rẹ̀ ó jẹ mí lówó, owó mi ń kọ́, kò wá fún mi lówó mi. Ọkọ ò sì mọ owó tó dáa pọ̀. Bọ́kọ ṣe bẹ̀rẹ̀ sí níwọ̀n mi lépè nù. Mo bá bú ọkọ, ọkọ bá gbẹ́jọ́ mi lọ́nú ẹgbẹ́ awo nílẹ̀ yìí. Ní pé oríṣiríṣi láwo, awo dáadáa wà, awo tí ò dáa wà, awo pín yẹlẹyẹlẹ. Kéèyàn ó ṣe awo mímọ́ ìní ó fi gbó tí ó fi tọ́. Bó bá tiẹ̀ kú, orí òtítọ́ ní òkú lé. Mo máa ń sọ pé ahéré ní máa rẹ́yìn olóko o, gbòǹgbò ọ̀nà ní rẹ́yìn ẹnì òrìn o, èmi ní rẹ́yìn gbogbo ọ̀tá ti tèmi láyé.
Èmi ni màá rẹ́yìn gbogbo ọ̀tá mi láyé.
Gbogbo ọ̀tá ọmọdé ni ọ̀tá àgbà ní nídìí iṣẹ́ ni, lábàágbé ni, lábàárìn ni, èmi lèmi ò rẹ́yìn wọn, torí mi ní fi dúdú pé funfun fọ́mọ ẹ̀dá ádámà láyé. Wọ́n bá gbé mi lọ́nú ẹgbẹ́ awo. Nígbà tán gbé mi débi àwọn ẹgbẹ́ awo ní kí n san 15, owó níyì dáadáa ń gbà ń ṣe wá san 15 owó kínni. Wọ́n ní mo bú arákùnrin, wọ́n láálì mi fún un torí ọmọ ìlú rẹ̀ pọ̀ ju Ọmọ kò sọmọ ìlú tèmi ń bẹ, kò sí ọmọ ìlú ti tèmi ń bẹ, bọ̀tì awo tó bá jẹ́ awo gidi tí a bá fẹ́ bá wí, abẹ́ ẹ̀gbọ́n bá mi wí, wọn ò ní bú mi lójú ẹ̀.
ọmọ ìlú tẹ̀yìn lọ.
Wọ́n ó dá ẹni lẹ́bi, wọ́n wà ní kó máa lọ, wọ́n wà ní kí n jòkó, wọ́n wà ní wọ́n ìtọ́jú ọ̀gbẹ̀rí da fánà ni báwa ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa. Ẹni tó kọ́kọ́ dómi lóṣù láyé tí mo kọ́kọ́ dóṣù, Ọ̀yẹ̀rí Abóṣàdé, bàbá tó bí Múmínì ọmọ Àgbákò, òun ló mú mi dóṣù. Ẹ̀ ń gbọ́ mi, tó mú mi wọ ògbóni láyé ní Ọ̀yẹ̀rẹ́ Abóṣàdé.
Ní Mọ̀dẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yẹ̀rẹ́ Abóṣàdé. Ó jókòó Ìbàdàn.
Tá bá tún lọ́nà tòrò.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni bàbá yẹn gbé. Bàbá ń jẹ́ ọmọ bíbí ìlú Ìkìrun. Òun ni olúwo nígbà náà. Ìgbà tó mú mi tí mo ti rèwérèǹde pé mi náà sáwà ní ògbóni, mo bá tún padà Sẹ́yìn àwọn Lábọ́sìndé awo òwúrọ̀.
Lábọ́sìndé awo òwúrọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yìn rẹ̀ ni mo padà wá jẹ olórí àbíyí àgbáyé lọ́dọ̀ Adéọlá Òkèròkò nílùú Ìkìrun. Ẹ lè fi ẹni tó ṣe awo, ẹ lè fi ṣe ẹni tí ò ṣawo. Àwọn míín wà tó jẹ́ pé Adélù di babaláwo ló pọ̀ jù.
Adélù di babaláwo.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá lálì mi, wọ́n bú mi, wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ lójú arákùnrin. Bẹ́ẹ̀mi náà ṣe dé lẹ́nu, èmi náà bá mú kan kejì, mo bá dá sẹ̀rí àfọmọkùnrin.
Ẹ màmá, ẹ mú kan kejì.
Bẹ́ẹ̀ ni, torí ojú tì mí kú òǹbẹ́ńjọ́ náà. Arákùnrin wọ́n ń pè ní Gàdáfì. Mo wá sọ fún un pé ìlú omi fún yìí òun àbí mi ń bẹ o, wọ́n bá ti lè fìlú ilẹ̀ fún mi, ọ̀rọ̀ náà àbáyọ. Ó fìlú lẹ̀ o. Wọ́n mú mi dé ààfin Kẹrun. Kábíyèsí Ìkìrun fún mi láṣọ oríṣìí mẹ́fà, ó sì fún mi ní owó sínú ẹnfílóòpù pé òun dúpẹ́ lọ́wọ́ mi pé mo jẹ́ awo òtítọ́ tí mi ń parọ́, pé bí ọkàn ṣe ń dààmú kí náà wọ́n mọ̀ náà lé babaláwo kiri, pé tí mo ṣiṣẹ́ yìí o, òun kí mi takuntakun. Làbá ìtúká ń bẹ, arákùnrin ti lọ kọ́lé sí àṣẹwélé níbi ìyànà àgbàlá báyìí. Ara àwọn awo ọjọ́ kìíní àná tí wọ́n gbógun tì mí, àwọn ní wọ́n padà ra ilé rẹ̀ ní 200,000. Ẹ jẹ́ á ṣe dáadáa, awo tó bá ti ń ṣe báyìí ṣe báyìí ṣe báyìí yóò pọ́n kú ni. Awo ni mí, ìyá tó bí mi ọmọlé Abọ̀kè nígboro Ìbàdàn ni.
Ọmọlé Abọ̀kè.
Bẹ́ẹ̀ ni, màmá mi nìkan ni obìnrin tí Abọ̀kè bí nílùú Ìbàdàn. Ẹ gbọ́ mi, àwọn ọmọ ọmọ ló tún kù tó jóbìnrin. Ọmọlé Abọ̀kè ní bẹ̀rẹ̀ ni ìyá tó bí mi. Bàbá mi sáwó lọ ló fi fẹ́ ìyá mi wálé. Bàbá mi sáwó lọ ló fi fẹ́ ìyá mi wálé. Òjòlówó ni bàbá mi ń jẹ́. Òjòlówó òun ni bàbá tó bí mi lọ́mọ ń jẹ́. Bàbá mi àti Àládòkun ọ̀rẹ́ ni wọ́n.
Ibi tí mò ń lọ gan lẹ́sẹ̀ ń lọ.
Bàbá mi àti Àládòkun lọ̀rẹ́. Ìgbà tí bàbá mi sáwó lọlẹ̀ Haúsá, mo wà lọ́dọ̀ àbúrò bàbá mi, obìnrin kan ṣoṣo tí ìyá bàbá mi bí. À ń pè ní Ọmọbúadé Àṣàkẹ́ Àró nílé Ẹlẹ́mọ, ọ̀dọ̀ rẹ̀ ni mo gbé. Ìjọ tí mo wá gbúròó pé ìyá mi dé, mo wá padà sílé. Bí mo ṣe wá di èrò kẹrán nu. Ẹ̀ ń gbọ́ mi? Bí mo ṣe di èrò kẹrán nílé Àládòkun nù. Tí Adéogún Àwẹ̀rọ gbogbo, Adéogún àti Àwẹ̀rọ gbogbo bíkíbi tó wà lónìí kọ́ lọ́hún ó dẹlẹ̀ fún wọn, torí wọ́n ti kú. Àwọn ọmọ wọn sì ń bẹ láyé, kọ́ ló jẹ́ kó dáa fáwọn ọmọ wọn, káwọn ọmọ wọn ó ráàánú. Gbogbo bí àwọn ọmọ wọn bá yà sí kí ọmọ kàgbákò. Bí ẹ ṣe mú ọmọ bí ọmọ nù, àjọ lọ àgbèrí.
Agbérí ọ̀gá.
Ọmọ ayéjì ọmọ àṣewọ kó mójúlé kókó wòsàn dèmí wọn yà lábọ̀. Tí ń bá yà kó mẹ́sẹ̀ náà jẹ. Àjọjọ máa lọ ni. Torí pé ìyá tó bí Àládòkun, ọmọ Olúfún Adé Òròlú, ọmọ Akẹlóye ni. Àjọjọ máa kiri káàkiri, kò sí ìlú tá ìjọ lọ.
Àtàwọn Àládòkun náà.
Gbogbo lẹ́sà yẹn lájọ máa lọ.
Iṣẹ́ wo ni iṣẹ́ bàbá Ọ̀làdòkun?
Iṣẹ́ babaláwo ni. Kò sí òyìnbó tó lè ya bàbá tí wọ́n lè rí ìyá ń fọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbìyànjú títí, ṣùgbọ́n tọ̀ adúpẹ́ gbogbo tí bàbá mi fi ilẹ̀ kọ́ lọ́mọ yìí ó díbàjẹ́.
Bàbá, ẹ mọ Ọ̀làdòkun tán. Ìkìrun Àgòbẹ́ onílẹ̀ òbí.
Ṣé ẹ rí bàbá dáa? Ọlọ́mọ jẹ́ ká bẹ́ni bútó. Ṣé ẹ rí gbogbo ẹnikẹ́ni tá a bí lábẹ́ obìnrin tó lóun ó dìde ogun lórí yín, ilé ó lànà yóò gbé.
Àṣẹ, àṣẹ.
Ẹ gbà pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí, ọ̀tá wà.
Bẹ́ẹ̀ ni. Tó tiẹ̀ pọ̀.
Ṣùgbọ́n náà máa gbé e borí.
Àṣẹ.
Ṣe rí àwa tá à ń ṣe babaláwo iná lọ́ta ara wa. Tí ogun ilé ò bá sì dìde síyàn, wàláhì tìta ò lè dìde láyé. Ẹ gbọ́ nǹkan tí mo sọ yìí. Tí ogun ilé ò bá dìde, tìta ò lè dìde láyé. Ogun ilé ló ran tìta lọ́wọ́. Ẹ gbọ́ mi. Torí ní ọdún kan, oníwèé ilé mú bàbá nílé sà.
Ní bàbá Ọládòkun.
Bẹ́ẹ̀ ni, fífà tí wọ́n fa bàbá báyìí, apá bàbá yọ mọ́ wọn lọ́wọ́.
Ah, màmá, kí nǹkan fààyàn lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kápẹ́ bá yọ, kápẹ́ yọ mọ́.
Bẹ́ẹ̀ ni, ogun náà ní ń jẹ́ bẹ́ẹ̀, ogun abẹnú gọ̀ǹgọ̀. Ayé dáa, ayé dáa ń gbẹ̀mù. Ìgbọ̀gọ̀rọ̀ ni ò sí àmọ́.
Ayé dáa nígbẹ̀ẹ́mu.
Ìgbọ̀gọ̀rọ̀ ni ò sí àmọ́. Ṣe rí àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́lòmíì bá dénú ilé mi, wọ́n ní àwọn rò pé ìyálóde wọn arúgbó àgbàlagbà ni, bí kálukú bá ṣe lo rẹ ní òbá rẹ̀. Ẹlòmíì rò pé àwọn rò pé arúgbó ni ìyá jọ̀kújọ̀kú ni. Òótọ́ mò ń lo yóńbó o, ṣùgbọ́n mo sì tún wà sẹpẹ́. Ọlọ́run má gbẹ̀sẹ̀ mi, má gbapá mi, gbogbo ẹ̀yà ara mi má jẹ́ oore lédè mi. Ǹbẹ̀rù kú bí kú bá pa mí lọ́la báyìí kí n máa lọ. Torí pé yìí ní kọ́lọ́fí. Kò sí gbogbo nǹkan tí mo ṣe láyé yìí tó ní kọ́lọ́fí nínú. N tó jẹ́ ẹ̀gbin àtiwọ̀sí, àwo tó bá lè dè tó lè tú ni ẹ̀ ń pè láwo.
Àwo tó bá lè dè
tó lè tú òun ni ẹ̀ ń pè láwo. Ẹlòmíì bá déèyàn ní ìsìn kò lè tú. Bàbá tí bá fẹ́ dá sẹ̀rí àfihàn téèyàn bá sẹ̀mí máa ní ó má dìde ń bẹ̀ wọ́n.
Ẹ farabalẹ̀ màmá. Wọ́n ròyìn yín fún mi, bá ṣe ròyìn yín fún mi náà mo ṣe báyìí.
Tí mo bá ní ó má dìde ń bẹ̀ wọ́n, tí ń bá padà sí yìí sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ tá a jọ wà nígbà ní wọ́n lè sọ̀tàn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àwọn kan wà láyé lára wọn lónìí tí wọ́n lè sọ̀tàn. Alóòde kan, ìyá látọ̀ ọdẹ kan bá ní kí n dìde kí n má palẹ̀ mọ́ torí pé mo kéré.
Ìyá alátẹ̀sílẹ̀ yín náà, alátẹ̀
Ìyá látọ̀ ọdẹ sì lèmi náà. Ìyá látẹ̀ sì bá mi nínú ẹgbẹ́ ni. Mo wá jókòó, wọ́n ní dìde, ìyá látọ̀ ó yá máa palẹ̀ mọ́, mo lé mi, mo ló dáa, mò ń bọ̀. Màmá ó ní ẹ fi lẹ̀kẹ̀ yín sórí àga, ó yẹ palẹ̀ mọ́. Tí mo bá parọ́, ìyá látẹ̀ méjì mẹ́ta ó kù láyé lára àwọn tá a jọ wà ń gbà wáṣẹ̀, wọ́n sọ ìtàn ìyá yẹn palẹ̀ mọ́ pátápátá. Ó wá padà wá bá mi lé oníkíní ń ṣẹlẹ̀. Mo lè fojú ọmọdé di mí nì. Ọdẹ tó bá wà tí olóògùn tó bá kú re kò ní sùn re. Gbogbo ọmọdé tó bá ń gbọ́ mi báyìí, tí wọ́n tó ra dìkámúra gbági, bẹ́ẹ̀ gbin ìṣẹ́jú kan bá kàyàn, téèyàn fẹ́ gbin ìṣẹ́jú 5 gbà padà. Ẹ gbọ́ mi, àmọ́ ṣàgbọ́ tí ayé ti dìdàkudà, obìnrin kan báyìí lọ́dẹ bíi mẹ́ta ó jọmọ́ ọdọ́ sáyé nu. Ìyí tí òjò sóògùn mọ́nú. Ẹ gbọ́, Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa làásìn bàbá bíi tàtijọ́ mọ́. Ibi èèyàn bá lè rìn dé ni oògùn ń bẹ, oògùn lọ kò lópin. Àwọn bàbá wa kan ń bẹ, bàbá arúgbó ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo ń gbọ́ yín lọ, mo ń gbọ́ yín lọ.
Tó ṣe pé oògùn ń bẹ ní ọwọ́ wọn, lóògùn tó dájú, tó jẹ́ pè mí ń jẹ́ ọ lójú ẹsẹ̀.
Mo ń gbọ́ yín lọ màmá.
Tó jẹ́ pè mí ń jẹ́ ọ lójú ẹsẹ̀. Ṣùgbọ́n ọ̀tẹ̀ kò jáyé rójú. Ní ọdún kan, ẹ jẹ́ á ṣe dáadáa, gbogbo ohun tí kálukú bá ṣe ní ó jèrè rẹ̀. Mo rí ẹni tí èmi fúnra mi alájọjọ mọlẹ̀ bàbá. A gbẹ́ ilẹ̀ báyìí, a sì kóbì, akórógbó, akátare sínú rẹ̀, a sì bomi sí i. Wọ́n ń pe ibẹ̀ ní Òkè Àgànlà nílùú Tòkunbọ̀, ibẹ̀ láti lọ sí. Àwa dìmọ́ ẹ̀yìn báyìí, àwa búra pé kínní yìí o, ìyìn ní ṣe báyìí tó fi jáde láyé. Òun náà sì búra, òní ṣe báyìí tó ń yẹ jáde láyé. Làbájọ búra, làjọ fẹnu gbé jẹ. Bàbá, Ìrè pa nǹkan dàárọ̀ yìí. Ẹni tí répa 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 répa, ó ti ń lọ bí ẹ̀mẹ́jọ báyìí. Bàbá, ṣe mọ̀ pé Ọlọ́run á máa dákẹ́ kó tó dájọ́? Ṣùgbọ́n gbà tọ́lọ́run bá dé, wọ́n wà lẹ́nìkan ní í ṣe ẹnìkan. Séèyàn réèyàn ṣe ni? Ọlọ́run ni ó mọ̀ mú wa. Ọlọ́run ní fàyín láyé lọ́wọ́. Iṣẹ́ ìlágbára Ọlọ́run, ẹ ti ń ṣe, tẹ́ ẹ ti ń gòkè, ẹ ní relẹ̀.
Màmá, kí ló sọ yín di ìlú mọ̀ká? Torí mo kí gbogbo wa o, ṣẹ́rí ìyá tẹ́ ń wò yìí. Màmá, kí ló sọ yín di ìlú mọ̀ká?
Tó sọ mí dìlú mọ̀nká.
Káàkiri gbogbo àgbáyé, kí ló sọ yín di?
Ntáyé fi mọ̀ mí pọ̀. Ọlọ́run jẹ́ wọ́n máa fi dáadáa mọ gbogbo wa. Àwọn aráàlú òyìnbó tí wọ́n júwèé mi fún yín, ẹnìkan wà, ó lóyún ìjú ní inú yẹn tó báyìí. Wọ́n wá láwọn ti náwó náwó náwó, kò síbi táwọn ò ti dé. Èmi sì fi gbàgbọ́ pẹ̀lú inú kan, tẹ́ ẹ̀ bá ti dalẹ̀, tẹ́ ẹ̀ ṣe pa, kò sí ní tẹ́ ẹ fẹ́ láyé tọ́lọ̀ ní ṣe fún yín. Ẹ ń ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí o, tẹ́ ẹ bá lè wá. Wọn láwọn ti kiri ká làwọn fi wá dọ̀ mí. Ọlọ́run sì gbàkóso, ó sì bí bí ìgbà tí wọ́n ń bí ọmọ.
Ó bí oyún ìjú yẹn lẹ̀
Wà láìtàláì bí ìgbà tí wọ́n ń bí ọmọ. Ọlọ́run wá fi sẹ́yìn mi wá pòkìkí mi káyé. Àwọn mi ò máa wá ọmọ, òótọ́ ni mo fi ń ṣe é. Wọ́n ní àwọn òróyún ṣe, kò sẹ́ni tọ́lọ́run ò kọ́ ọmọ mọ́. Tí ẹ bá gbé ilé ọmọ èèyàn kọ́, àwọn ìyá mi ní gbé e kọ́, àwọn náà wọ́n sì rí padà. Sotiye ṣe rí, àwọn míín wà tó jẹ́ awo òpùrọ́, wọ́n ta kọ́tàn, wọ́n máa pé àwọn ìyá mi ló ní aṣọ báyìí, àwọn ìyá mi ìṣòròǹgà ló ní aṣọ báyìí. Àwọn ìyá tẹ̀ ẹ̀rú bọ́, tẹ̀ fún lóúnjẹ, tẹ̀ ń parọ́ jẹ fún, wọ́n jọmọ yín náà. Ńgbà tẹ́ ẹ̀ fún ọ ní nǹkan kan, tẹ́ gbowó lọ́wọ́ èèyàn, tẹ́ ẹ̀ rúbọ fún ọ, tẹ́ ẹ̀ fún ọ ní nǹkan kan, tẹ́ mọ̀ láwọn ìyá mi ni. Ṣé ìyá mi bá ń jẹ ń bẹ? Ìyá tí ò jẹ ń bẹ tẹ́ ẹ parọ́ mọ́, tẹ́ ẹ sì gbowó. Bàbá, ní tí ò bá jọ mẹ́ran téèyàn bá gbà, tí ò bá jọ mádìẹ téèyàn bá gbà, tó bá kú dẹ̀dẹ̀ téèyàn ó jẹ jáde láyé, yóò san.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó gbà ní ó san. Ntọ́pọ̀lọpọ̀ awo ò mọ̀nù. Ntí ọ̀pọ̀lọpọ̀ awo ò mọ̀nù, mádìẹ wá kí n sájáde ẹ, mẹ́ran wá kí n sájẹran, mú yìí wá kí n sájẹ báyìí, tó bá kú dẹ̀dẹ̀ tí ó jáde láyé wà lẹ́yìn ó san. Tó bá ní agbára ju táńdà alẹ̀ lọ, àmọ́ mi ọ̀pàkí Àlàkí alágbogbo rẹ̀, ibẹ̀ yín mọ́ mi o, gbogbo aṣíwájú mi mojú bá yín. Wọ́n san án, yóò san án. Ẹ má jà torí pé ká má torí ọ̀la ká má ba òní wa jẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti torí ọ̀la tó ti bòní jẹ́, ó ti torí òní ó ti bọ̀la rẹ̀ jẹ́, ó pọ̀ káàkiri. Ọlọ́run Elédùmarè kó ṣaláàbò lórí gbogbo wa. Oyún òjú yìí Ọlọ́run gbàkóso. Tó bá sì tún kù díẹ̀ káàtó, wọ́n tún gbé bàbá kan náà wá láti Bẹ̀ní ni wọ́n ti wá, mi ò fojú rí bàbá wọn. Wọ́n ní tọ̀ ìlú òyìnbó ló wà, ó dáa, ń sẹ́ndì iṣẹ́. Tẹ́ bàbá òun tí ń bá rí bíi sẹ́ndì ẹ̀, ìdí tí mo fi mọ DHL nínú o.
DHL.
DHL yẹn ń gbé iṣẹ́ ìránṣẹ́, wọ́n lè lò ní ìgbà. Mo ní ẹ san owó tá ẹ fi gbé ránṣẹ́. Tíṣẹ́ ìbá dáa, mo nígbàgbọ́ pé yóò dáa, ẹ wá ṣoore fún mi padà. Kò ní kù díẹ̀ káàtó. Gbogbo n tó yẹ kémi ó ṣe létùtù everything bí mo ṣe, mo wá di iṣẹ́ òun. Mo wá sọ fún DHL ní má tu má fọwọ́ rẹ̀ kàn, torí ọwọ́ gan máa ba nǹkan jẹ́. Ó ní tí ń gbé ránṣẹ́ ò wá ní tú mo lẹ́ẹ̀lì tú. Mo ní dákun ni, mo bá di iṣẹ́ yìí ló bá ló dáa. Tó ń tẹnu ẹni tí ń bọ̀ àgbàṣẹ́ látẹ̀ Èkìtì pupa tó ń lo Oǹdó, òun náà dé. Dákun, táyé là ń parúkọ arákùnrin. Má tu mọ́ fọwọ́ kàn. Báwo làwọn ṣe lẹ lébẹ́lẹ̀? Mo ní ẹ máa lẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ má tu nǹkan tó wà nù rẹ̀, ojú méjì ò gbọdọ̀ wò. Bẹ́ẹ̀ ni mo pe ẹnu. Tíṣẹ́ bá ti kàn ọ́ la, tọ́lọ́n bá ń jọ́ lọ́n.
Táyé bá ń jáyé.
Yé téèyàn sì ń jẹ́ èèyàn, torí pé àwọn àáfàá mi wọn ní kí ní ń jáyé, àwọn kan lọ́lọ́run ọba mi kólé ayé lé lọ́wọ́.
Ọlọ́run sọ pé àjẹ́ ẹ ló ní. Ó kàn jẹ́bi tá à ń lò ó sí ni ò dáa. Mi ò fẹ́ dáyàn padà lu èbó lówùúrọ̀, níbi tọ́jọ́ kù sí yóò padà sílé ayé.
Tí ó mọ̀ ṣeré padà.
Wà láìta láìsúnmọ́ bí láì. Ló bá lọ, wọn bá gbéṣẹ́ lọ, ó bá pè pé iṣẹ́ ìsìdọ́dọ̀ báyìí lọ́ọ́ lòyìí, báyìí lọ́ọ́ lòyìí, báyìí lọ́ọ́ lòyìí, ó sì lò ó. Ọlọ́run bá gbàkóso. Bàbá bó ṣe wálé nù. Ìgbà tó kọ́kọ́ tí ó kọ̀ wá, ó sẹ́ndì 1 million sí mi.
Ẹ sì gbowó kankan gbà náà.
Èmi náà mi bá ń dùn pé 1 million tán, Ọlọ́run ṣeun. Wọ́n ní kí n kọ àkáǹtì. Mo ní ìlé kọ́.
Torí wọ́n kàwé.
Wọ́n ní kí n máa pè é, mo ní irọ́, ká jẹ́ kọ́ ọmọ kan ó dé. Mo wá kúkú lọ́dọ̀
DHL.
DCL.
DHL.
Ó wá sẹ́ndì ẹ̀ ní tí ìdìde ń bẹ̀ tí 1 million wọlé. Mo bá gbowó, mo lọ fáwọn báárà àǹtí à. Àwọn ìyá kan náà tún wà tí mo ra aṣọ fún. Mo pe mọ́là aláṣọ, mo ra aṣọ, ẹni tẹ́ fún ọlọ́pàá 6, tẹ́ fún ọlọ́pàá 4. Mo sá ná nǹkan bíi 250 níbi owó. Bàbá yẹn bá tó pè, ó ní ìyá mi, ó ní àkáǹtì mi gangan, ó lóun fẹ́ rí bí ṣe ń sẹ́ndì owó sí mi nù. Kò jẹ́ kí n mà lá. Yóò ṣe wá ní ṣé mo lè wá lu òyìnbó? À, mo ní ilé wá lu òyìnbó o. Ó wá ní máa wá. Mo ló dáa. Bí mo ṣe bá ṣe tún sẹ́ndì ẹnìkan sí mi kí n bá wọn ṣiṣẹ́ fún un, mo tún ṣe tẹ́nu ẹnìkan náà wá jẹ́ ọmọ ilẹ̀ Olújì.
Ó wà nílùú èbó ń tiẹ̀.
Òun náà wà ní ìlú òyìnbó. Wọ́n tó márùn-ún báwọn. Mo ṣáà ń ṣiṣẹ́ fún wọn. Náà bá ní ṣé mo lè wá, mo ní Mọ́kà ni mo fẹ́ lọ. Wọ́n ní Mọ́kà wọn nìyẹn. Mo kọ́kọ́ sanwó Mọ́kà kan, wọ́n bá ní kòródé. Wọ́n bá tún ní ìjọyìn owó yẹn ní táàmù kejì. Táàmù kejì mo tún wá ní pírọ́blẹ́mù kan. Kí ni ń ṣẹlẹ̀ Ọlọ́run? Èmi náà fẹ́ lọ sọ̀kò àsìtánì ni. Gbogbo wa lẹ́lẹ́sẹ̀, èmi náà ti dẹ́ṣẹ̀ rí lọ́pọ̀lọpọ̀. Torí kò sí kẹ́tọ́rẹ́ èèyàn 10 tí ó sọ̀rọ̀ mi ní dáadáa. Ṣùgbọ́n mo wá lé Mọ́kà ń sì ń rówó ń bá bòmí ní sì ń tún rówó. Ọdún ìbáyìí mò ń gbà ládùúgbà o, n tí ì lówó rẹ lọ́wọ́ o.
Ẹ lọ.
Mo fẹ́ lọ Mọ́kà.
Tẹ́ bá ti gbé tó ìtàn mọ̀mọ́ kọ́ ọ wọlé fún yín, ẹ lọ.
Àmín. Mo fẹ́ lọ sí Mọ́kà ní ọdún yìí, ó wù mí bẹ lẹ́mìí mi.
Ẹ lọ.
Kọ́ ló dáríjì mi torí ẹlẹ́ṣẹ̀ ni mí.
Irú àwọn ẹ̀ṣẹ̀ wo lẹ ti ṣẹ̀?
Ah, n lè sọ.
Bíi ti bò.
N lè sọ. N lè sọ. Kódà tí ẹlẹ́mìí bá gbà sí Mọ́kà, mo gbà pé rọrùn wọ̀.
Màmá, ẹ̀ṣẹ̀ ń lágbára tó bẹ́ẹ̀ ni.
Mo bímọ dáadáa o. Mo bímọ o, mo bímọ. Gan-an mo bímọ. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni mí. Ṣùgbọ́n Mọ́kà ń wù mí, Mọ́kà wù mí, Mọ́kà wù mí. Mo tún máa ń sọ gbogbo ẹ̀ àwọn àfáà tí ń bẹ lórí ilé ayé tó bá mọ̀ pé Ọlọ́run ó pè òun jẹ́ àfáà, kó tara mi sin lọ́hùn.
Ẹ má wọrí màmá. Àwọn náà
Kó tara mi sin lọ́hùn, kó ṣe àánú fún mi, kó tara mi sin lọ́hùn. Ẹlẹ́bọ ni mí o, ẹ lọ wo àgbàlá mi. Mo ní yàrá òrìṣà mẹ́ta, Ògún ń bẹ ńbẹ̀, Èṣù ń bẹ ńbẹ̀, gbogbo ẹ̀ ni mò ń bọ. Tí sì ń dá mi lóhùn.
Mọ̀mọ́.
Ṣùgbọ́n ó wù mí kí n tó jáde láyé kí n lọ sí Mọ́kà.
Màmá, irú ẹ̀ṣẹ̀ wo lẹ ṣẹ̀?
N lè sọ. Ń lọ sọ níbi tí ti sọ̀kò àsìtánì, ibi tí ti gun Mọ̀dínà, ń lọ sọ ń bẹ. Ibi tí ti tàwáàfù, ń lọ sọ ń bẹ.
Ṣé ẹ mẹ́tọ́ pẹ̀ ní yàrá ọ̀sẹ̀?
Ìyá rọ̀ọ̀sì ẹ̀, èmi ni mo mú dé ibi báyìí.
Alágbára yẹn náà.
Àjọgbé ni mo dẹ́kẹ́, ọ̀rẹ́ mi ni, èmi ni mo mú dódìgbò.
Ìyá wálé ìyàrá ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tán.
Bẹ́ẹ̀ ni, tó ń tàkàrà.
Àkàrà ní tà fáwà.
Èmi ni mo mú dé Òdìgbò. Ìgbà tí mo mú dódìgbò ló di pé lọ kọ́lé ságọ́ ṣòbò lọ́rẹ̀. Báyìí lèmi pẹ̀lú rẹ̀. Bọ̀dá mi kan ń bẹ, yóò máa gbọ́ mi bẹ́ẹ̀, à ń pè ní Yúnúsà. Ó wà lódìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí, bíríkìlà ni. Òun ló kọ́ ilé epo tó bá wọn kọ́ ilé epo láti àwọn. Níbi ká kọ́lé ọ̀gá ni. Ẹ̀gbọ́n ló jẹ́ fún mi, Yúnúsà lórúkọ rẹ̀. Tó ti yé, òun àti ìyá yẹn báyìí nìyẹn. Ṣé ń gbọ́? Òun ló bá ìyá yẹn kọ́lé sí Àgọ́ Òṣòbò lọ́rẹ̀. Òdìgbò ń bì lábáyà wálé sí tá a báyà gbalé sí. Ọ̀rẹ́ mi ni, kódà àwọn ìwé rẹ̀ kan bẹ lọ́dọ̀ mi.
Ẹ mọ̀ ìyá rọ́ọ̀sì ẹ̀ tán. Ìyàwó kábíyèsí wa àgbà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo ní kéèsì kan táwọn ará Ọlọ́runṣògo, bàbá Saheed lọ́lọ́runṣògo, mo ra oko kan, bàbá Saheed ń jẹ́ ọmọ Mọdákẹ́kẹ́, ṣé ń gbọ́ mi? Ẹni tó toko fún mi ó kọ́lé sí Gbálẹ̀ Fẹ́fẹ́, wọ́n ń pè ní Ìyá Àkúrẹ́. Ìyá Àkúrẹ́ yìí, Gbálẹ̀ Fẹ́fẹ́ ní ọkọ rẹ̀, bàbá àbèjì.
Lọ́nà òkè òtúbù.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ọ̀rọ̀ kéèsì wá ṣẹlẹ̀, wọ́n wá gbé mi lọ sáàfin Mọ̀dẹ́kẹ́. Kábíyèsí tó kú ọ̀run rẹ̀, ọwọ́ wà lórí òkè, wọ́n ń lùlù lọ́wọ́, wọ́n ń lùlù, bàbá wa pa kájà aṣọ báyìí, mo sì jòkó. Bó ṣe rí mi báyìí, ah, àbẹ́mi ni àbẹ́mi kọ́? Kábíyèsí wá ráyàn torí pé wọn ò tí ì wẹ̀wù, wọ́n pa kájà aṣọ funfun ni. Ọwọ́ ara ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn kó yá lọ mú obìnrin wá. Àwọn ará Ọlọ́runṣògo mọ̀ gbọ́ nísìn tá a jọ lọ rojọ́ níbẹ̀ ńgbà náà, àti Olúọdẹ Ọlọ́runṣògo Gbénga ọmọ òkè dábà, àjọ lọ ní gbogbo wọn bẹ láyé, kọ́dọ̀ mọ́pàá wọn jẹ́mi wọn ogun. Bàbá Saheed wọn àìfi búburú sọ búburú. Mo fi nǹkan sára ilé rẹ̀ torí pé mo wò ó pé ọfi mí sẹ̀sìn ló lọ́mọ wọkọ̀ lọ́mọ dẹ́kẹ́ ilé ìyáde lẹ̀.
Kábíyèsí Elédùmarè, màmá, ìyẹn lè fi nǹkan sára lé.
Ń bẹ láyé náà máa gbọ́ ọ̀rọ̀ tí ń sọ yìí o, bàbá Saheed ní o, ẹgbẹ́ ilé Olúọdẹ Ọlọ́runṣògo tó kú, bàbá Àlàbá, ẹgbẹ́ bẹ̀ lọ́kọ́lé sí. Bàbá Saheed táwọn ìburú bẹ́ẹ̀ bá wí wí wí, kò ní fẹ́, kò ní gbà. Mo bẹ́ẹ̀ tì lérí ọ̀rọ̀ oko yìí, mo sì rà á ni. Ló bá ní dandan dandan, ẹni tó toko fún mi ó gboko yìí lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ ìyá Àkúrẹ́. Gbà tí ọkọ ìyá Àkúrẹ́ ti kú, ọkọ ìyá Àkúrẹ́ ni òun bàbá Saheed jọmọ ìyá. Bàbá Saheed ságbèmí láàfin Mọdákẹ́kẹ́. Ẹ̀rín ni mo rí bọ̀ lọ́dọ̀ kábíyèsí. Mo jiyàn, kábíyèsí tó tọ́jú mi pé olóore tí a nìyá yìí. Ẹ̀yin èèyàn wá ṣe wá burú báyìí, tẹ́ẹ̀dẹ̀ dálẹ̀ tẹ́wàá yọ lóró. Ah, bàbá ìkẹ́mi lọ́jọ́ náà, ìyẹn gbóná, ó tún fún mi lówó. Ah, ó ní ìyá mi, ó ní mọ́ dààmú, ó lọ́ọ̀ ní dààmú, ó ní ẹ lọ́ bá yọ̀ǹda oko rẹ fún padà. Nígbà tó ṣe kóroko ni ọmọ ìyá rẹ ló sì ta oko fún, àwọn ọmọ ìyá rẹ ló toko fún, kí ló wáá dé tí wọ́n wọ ìgbàǹgbà tí ìṣoko tiẹ̀ sọ fẹ́ gbà mọ́ra wọn ni? Ló bá bú bàbá Saheed ńjọ́ náà. Mo jọlá kábíyèsí o, ọba Mọdákẹ́kẹ́, ọba Ọ̀yán, ọba Ọ̀yán.
Ìlú yín gangan.
Ọba ìlú Ọ̀yán.
Ọ̀yán.
Ìkan ṣoṣo jọ ni wá, àjọ ń ṣe bíi tọmọ tìyá ni. Ọba Lúfẹ̀ tó wà nílùú Ọ̀yán lónìí, àtijọ́ ń bá bọ̀, tá a ti jọ ń ṣògbó ni ìjọ ń tè ọjọ́ tó pẹ́ ni. Ọlọ́run sì á lọ́dàlẹ̀ fúnra wa. Kò sí nǹkan kan láàrin wa, ṣùgbọ́n bí ọmọ ìyá ni á. Mo gbàdúrà fún kọ́lọ́run mọ́ fi kú pa. Gbogbo ibi tó náà fẹ́ dé láyé, kọ́lọ́run jó débẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ. Ó ti jọba káàkiri ayé, kọ́lọ́run Elédùmarè mọ́jú rẹ́yìn.
Màmá, nínú iṣẹ́ àwo, ìkà wà ń bẹ̀.
Nínú iṣẹ́ àwo, ìkà wà ń bẹ̀. Èyí ò gbọ́dọ̀ mọ́ ní wọ́n wẹ́ kó mọ́ ní sẹ́ńbẹ́ni lábẹ́ aṣọ.
Kò gbọ́dọ̀ mọ́ ní oògùn kọ̀yà.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀gbin ó máa gbọ̀nyàn. Gbogbo tí ò lẹ́tọ̀ọ́ wọn máa ṣe fún yàn, wọ́n máa wá dẹ̀yàn wò. Èèyàn ni ò ní gbà.
Ìjọ tẹ̀ di ìyálóde, kí ló sún yín sí? Torí èmi rí ìyálóde gẹ́gẹ́ bí olórí àwọn obìnrin. Ọbabìnrin ni.
Ṣé ẹ rí ọjọ́ tí mo dìyá lóde, mo lóògùn tẹ́lẹ̀ bíi ká sáré ká tẹ́lẹ̀ fún alélé fún alélé, ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ yìí, oògùn nǹkan tá a nínú. Ìgbà tí mo wá jẹ́ ìyálóde, tí mo jó kàlù, tí mo wọlé, ó wá di ọjọ́ kejì, mo wà nù pálọ̀ pé kí n jẹun tọ́mọ gbóúnjẹ sí mi wájú. Mo kàn wò náà ni pé ìrí ọmọ yẹn kó bomi wá mọ́, ìrí yàn kó wá ní àtìta, ìrí yàn kó wá láti ibì kan. Mo kàn ń wọ àwọn èèyàn lórí ìjókòó lórí àga. Ọkọ mi gan ò wọlé mọ́, àmọ́ tó ṣe tó náà fi lè wọlé, kò rí nǹkan kan. Ṣùgbọ́n àwọn ọmọ mi ọ̀pàkẹ́ Àlàkẹ́ alágbogbo dẹ, wọ́n ti sí ẹ mọ́ ìta. Ẹni tó wà nù ilé, wọ́n fi nǹkan kan dí lọ́wọ́ kó mọ̀ ilé wá bá mi ní táìmù gbà. Mo wá wò ó káàkiri báyìí, wọ́n wá paradà. Ah, Ẹ rí ìyàwó àáfàá tó lájẹ ká sì rí ó tó tú ọ̀nà ó jè.
Ìyàwó àfáà tó lájẹ káàdì tó tú ọ̀nà ó jìn.
Kódà àfọmọ pé ìyàwó mi mo jẹ́rìí ẹ̀. Ní wọ́n ń wo gbogbo sẹ́yìn èèyàn mi ni wọ́n kí mi, èmi náà kí hàn. Wọ́n kí mi, èmi náà kí hàn. Wọ́n lọ́rọ̀ wà o, ṣùgbọ́n kì í sòní. Tó mọ̀ pé ọtí do olórí báyìí, olórí kíni mo kàn jẹ́ oyè ká oyè wù mí mo jẹ́ à. Wọ́n ní ọ̀tá rẹ̀.
Wọ́n lọ tán rẹ̀.
Èmi náà bá lè rí mọ́ wọn, wọ́n lọ. Bàbá kò pẹ́ kò jìnnà tí mo kọ́kọ́ rí ọmọ mi kan kọ́ lásìdẹ́ǹtì kò kú o. Àánú Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tọmọ náà gbádùn tán, orí pé mi náà tó ń ṣagídí torí mi náà ń lo pé píọ́píọ́ kan wà. Ṣùgbọ́n babaláwo tó bá lò fi tàjẹ́ ṣe wà lé òtí kú wọn ìgbésí. Ẹ bá rí wòlíì tí máa ń pé orúkọ Jésù kò ní dá fẹ́yìn àjẹ́, wàlẹ́ ò ti lẹ́bọ tó. Ó ti ṣe sàárà síwájú ni. Torí Ọlọ́run ọba mi Aláò, ó dìde ó sọ̀kalẹ̀, ó kólé ayé láwọn kan lọ́wọ́ ni. Kò kàn pé ká lò rádaràda ni. Ṣùgbọ́n gbogbo tá a wù ká dà láyé yìí, ẹ jẹ́ ká bẹ̀rù àti bọ̀tán. Ọlọ́run Aláò ló ṣáájú ohun gbogbo. Mùsùlùmí ni mí o. Mùsùlùmí pọ́nbélé ni mí. Ṣùgbọ́n Kírísítẹ́nì lọ́kọ mi. Kírísítẹ́nì ni ọkọ mi. Torí ọkọ tí mo fẹ́ tẹ́lẹ̀ náà mùsùlùmí ni. Tí mo bímọ fún, ó ti wá kú, mo wá fọ́kọ mi. Ọkọ tí mo wá fẹ́ Kírísítẹ́nì ni. Mo sì ṣàbíyamọ sọ́tún, mo ṣe sósì. Kódà mo bẹ̀ Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run, mo tún bẹ̀ Ọlọ́run Aláò, ọba tí ń jẹ́ mi ni, tí ò sí ẹnì kankan tó jọ láyé ju Ọlọ́run tó dá gbogbo wa lọ. Gbogbo sí ọwọ́ mi máa pàtì.
Bíi ti bò?
Wàláì.
Lọ́nà wo?
Ní gbogbo ọ̀nà bàbá, ibi tí mo fẹ́ dé yìí tí n bá ti débẹ̀. Wàláì.
Ẹ ní ṣèṣe gùn mọ́.
Mi ní ṣe mọ́.
Àwọn èèyàn tó wá nílò yín ńkọ́?
Bàbá yìí tó bá ṣe é ṣe ní pé ká túyàn lẹ́ni mọ̀ sí.
Kí ló dé?
Àtúbọ̀tán ni ẹ jẹ́ àrò. Ẹ gbọ́. Àtúbọ̀tán ni ẹ jẹ́ àrò. Tí awo tó jẹ́ awo tó bá fi gbogbo ilé ayé ìkọ́lé rẹ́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  tó bá ti kú tán, ẹ wá wà àwọn ọmọ rẹ̀. Ẹ gbọ́, wọ́n mọ̀ pé ṣe rí bàbá wọn ológun ni ó mọ ṣẹ́ gidi. Ẹ tó bá ti kú tán, ẹ wà àwọn ọmọ rẹ̀.
Wọn ìjẹ́ èèyàn. Mi ìjọ ìyàwó rẹ̀.
Bàbá, mo bẹ̀ Ọlọ́run ọba mi tí n bá lè lọ Mọ́kà ń lọ tọrọ dáríjì mi.
Ee, torí ẹ ti ṣẹ̀.
Tí n bá lè lọ Mọ́kà ń lọ tọrọ dáríjì mi. Wàláì. Tó ẹ pé Jerusalem ló kọ́kọ́ yá, èyí tó bá ti yá ń bẹ ni. Ọlọ́run kan náà gbogbo wa ń pè. Ẹ gbọ́ mi, ń lọ tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run dáríjì mi.
Màmá tó le tó bá ní.
Ó le tó bẹ́ẹ̀, kò sì tó le tó bẹ́ẹ̀, ó sì tún le jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí àwọn kan wà nílùú yìí? Ìyá kan wà, ẹni tí ò bá láyà kò lè kojú ẹ̀. Inú ìlú yìí ló wà, ìlú tá a wà ibẹ̀ ló wà.
Ẹni tí ò bá láyà
kò lè kojú ẹ̀. Ó wá bá mi lọ́jọ́ kan, ó ní ìyálóde mo níyàn. Ó ní accident ó ṣẹlẹ̀ lójú ọ̀nà yìí tí ó pọ̀ o.
Ó wá báyìí fún rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo lémi ò ní nípìn bẹ́ẹ̀, mo ní kò sì sí ọmọ ẹ̀dá dámọ̀ tí ó kú níbẹ̀ o. Ó ní kí ló dé, kí ni tèmi ganan, ó ní wàhálà mi pọ̀. Ó ní mò ń dí àwọn lọ́wọ́. Ó ní tó sì ṣe fún mi, ó ní yóò sì yà mí lẹ́nu. Ìyá dáwí fẹ́ gba nǹkan kan nílẹ̀ yìí lọ́wọ́ àwọn kan. Ṣé ń gbọ́ mi? Ẹ̀mí ti sùn tó pọ̀.
Kábíyèsí Elédùmarè.
Ó sì mú odidi ọmọ rẹ̀ géńdé, ó sì fà á kalẹ̀. Ó ní ẹ̀yin èèyàn mi, ó ní ẹ gba ọmọ yìí, ó ní kẹ́ fi gbẹ̀tọ́ mi fún mi.
Màmá, farabalẹ̀, inú fíìmù láti máa ń wò.
Inú fíìmù kọ́ o, ojúkorojú leléyìí o. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ìyá òun, mo fẹ́ mú yín débẹ̀ ní ìsìn kájọ dọ́dọ̀ wọn.
Máa lọ, máa lọ.
Ó wù mí kí n mọ ìyá yẹn.
Ẹ mọ̀ lẹ́ni.
Màmá, ẹ farabalẹ̀. Torí wọ́n fẹ́ gbẹ̀tọ́ kan.
Bẹ́ẹ̀ ni, ó sì fi odidi ọmọ ẹ̀ kalẹ̀.
Ọmọ rẹ̀ géńdé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ká máa mú yẹn lọ.
Ó ní ẹ̀yin mọ́ mi, ó ní ẹ gba ọmọ yìí, ó ní mo fẹ́ gba ẹ̀tọ́ yìí ni. Ẹ̀tọ́ òun padà tẹ́ lọ o.
Ọmọ yẹn wá ń kọ́.
Ọmọ ti lọ bí tí tó yẹ kó lọ o. Ọmọ ti dà àwọn ọmọ rẹ̀ lẹ̀ o.
Kábíyèsí Elédùmarè.
Ṣé bẹ́ẹ̀ lèyìn ò ní ṣọ́ra? Ìta sì rí ayé o. Ayé tó tó bí ẹ ń bẹ̀rù ayé nìyẹn bí ẹ ń gbọ̀wé rẹ̀ rù ọ̀bà mi ayé ní bẹ̀rù. Ẹ̀yin ìyá mi, ọ̀pàkẹ́ àlàkẹ́ alágogo dẹ, ẹ foríjì mi o. Ìta sì rí ayé, ẹ má bínú, ọmọdé ni mí o.
Màmá.
Ó wù mí kí n kú ònú èrà alẹ̀ ni o.
Màmá, ẹ farabalẹ̀. Màmá, àwọn èèyàn ń júwèé yín fún mi. Mo wáyé délé lẹ́ẹ̀mẹ́ta, ẹlẹ́ẹ̀kẹrin rèé. Ẹ sọ̀rọ̀ bá.
Bẹ́ẹ̀.
Ẹnìkan wá sọ̀rọ̀ yín fún mi. Ó ní Kọ́lá Aláwọ̀dé, mo ní yẹ̀ẹ́sì gbogbo bí kíbi tó bá wù kọ́ lọ. Lọ bá Ìyálóde. Èmi náà wá rántí wípé mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn bíi 10. Àwọn kan wá sọ fún mi pé olórí àwọn obìnrin mọ̀ ń béèrè wọn. Wọn àti ẹ̀ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní ìyá yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, olórí àwọn obìnrin ni. Kéèyàn tó lè fi géńdé ọmọ lẹ̀ láti fi sọ pé òun fẹ́.
Ọmọ kan kọ́ ló fi ilẹ̀. Síbẹ̀síbẹ̀ tọ̀hún ò bọ́ sí i. Síbẹ̀ lèmi ò ti wá ní ronú.
Màmá, ìgbà tó wá lásìdẹ̀ǹtì ó ṣẹlẹ̀ lójú ọ̀nà tẹ́ ní kò ní ṣẹlẹ̀.
Ó pò mí. Accident ṣẹlẹ̀ ṣùgbọ́n kò tó ohun tó yẹ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó pò mí.
Ìyá yẹn bá yín fà á.
Ó bá mi pò ó. Nílùú tá a wà yìí, a lé ní 40.
40 irú èwo? Wọ́n kí yóò ẹbí mi kíbi tẹ́ bá wà jákèjádò gbogbo àgbáláyé nílẹ̀ àti ní diaspora ẹ ti rí ìyá. Ẹ wo ìyá náà wò yìí. Ìlú mọ̀ká gbogbo àgbáyé náà ti mọ̀ ìyá yìí. Àwọn tí ó bá tí mọ̀ ìyá yìí nìkan ló lè sọ pé wọn ò tí ì mọ̀. Ìlú mọ̀ká alágbára ni.
A lé ní 40.
40. Ẹ sì mọ̀ra yín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ sì mọ̀ ríra yín ní ìjọba ṣeré lọ báyìí lójú títì.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣùgbọ́n lálẹ́.
Àwọn ọmọ kéékèèké ló wá pọ̀ jù.
Ṣé bá ní ọmọ kékeré? Ẹ sí bẹ́ẹ̀ nípa àgbàlagbà nìkan.
Níjọ́hun àná. Níjọ́hun àná. Níjọ́hun àná. Níjọ́hun àná ni o.
Ọmọ kékeré náà ti wà ń bẹ̀ báyìí.
Ló pọ̀ jù. Ló pọ̀ jù, wọn náà wọ́n ń pín fún ọmọ kéékèèké. Ṣé wá rí ẹ̀sìn ló yẹ kó gbayé? Ẹ gbọ́. Ẹ̀sìn ló yẹ kó gbayé o. Bọ́ bá lọ́mọ fi sílé kéwú. Tó bá ṣe pé ṣọ́ọ̀ṣì ni ó lọ fi sí ṣọ́ọ̀ṣì. Téèyàn bá ní tún lè jí lóru tí ń gbàdúrà yóò ṣẹ́gun àwọn ará bí. Àwọn náà ń gbọ́ mi báyìí. Wọ́n mọ àkókò. Tí kú létẹ́sí wo Yorùbá pa ni tòde ò lè rí nípa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti níyàn nílé tó jẹ́ ọ̀tá èèyàn, abẹ́ ẹ̀ gbọ́, òun ni ó ṣílẹ̀kùn fún tìta.
Bẹ́ẹ̀ni, pípọ́ máa bọ̀.
Ẹ gbọ́ mi. Olè ò sì ní jàgbà kó má ṣe lójú fìrí.
Màmá.
Èmi sì ń gbà ládùn ibi tí mo fẹ́ dé yìí, kí n débẹ̀ kí n tó kú.
Màmá.
Kí n débẹ̀ ń lọ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi àti ti kọ̀rọ̀ àti ti gbangba ń lọ jẹ́wọ́ ń bẹ̀.
Màmá, ṣé kí n bá yín sọ?
Ẹ sọ fún mi.
Màmá sọ pé táwọn bá fi lè rí àwọn èèyàn tó bá lè rán wọn ní Mẹ́kà tàbí Jerusalem, ìkan tó bá kọ́kọ́ bọ́ sí nínú méjèèjì. Ṣé ẹ ti rí pé mo ti ń gbé ẹja, mo ti gbé ní ńlá báyìí. Ẹ ti rí pé ìwọ mi ti ń gbẹ́ja tipẹ́, ìwọ mi ti gbẹ́ja ńlá. Ẹ ti rí pé mi ò parọ́, ó ti ń gbẹ́ja tipẹ́tipẹ́, ó gbé ẹja ńlá lónìí. Èmi mọ̀ níjọ́ tèmi èmi tí rí ya ẹ̀rí àkọ́kọ́ òní tí màá ti rí ya ẹ̀rí náà ni. Màmá wa ní nǹkan bá bọ́ sínú méjèèjì, ìbáà jẹ́ Mẹ́kà tàbí Jerusalem. Wọ́n ní táwọn bá fi lè lọ, wọ́n láwọn da gbogbo tọwọ́ àwọn lẹ̀. Màmá, tẹ́ bá wá dà á lẹ̀.
Kódà ń gba gbogbo ìgbàlà fọ́mọ aráyé. Ọlọ́run.
Màmá, kí ló dé tó bẹ́ẹ̀?
Ẹ tèmi yé mi. Tèmi yé mi. Ní tí mo fi sọ bẹ́ẹ̀, tèmi yé mi tó pọ̀ jù. Ní tẹ́ bá jáde sí gbòòrò báyìí, kì í ṣe bébì ní í síka. Ṣùgbọ́n wọ́n mọ̀ ní, ẹ́ ṣé ìyálóde òun, ẹ mọ́ so mọ́, ṣé ìyálóde òun, ẹ mọ́ so mọ́.
Àwọn kan ń bẹ lábẹ́lẹ̀ tán fi mí rúgbó. Èmi náà ṣe tèmi o.
Ẹ̀yin náà ṣe tí àwọn kan wà tẹ́ dá sí ríà fún.
Ọmọ mi wa mọ́tò ní gáràjì. Ọmọ mi tá à ń wí, àwọn àgbàlagbà ní ń lò. Bẹ́ẹ̀ ń gbọ́. Látàrí ìkí àmì sí ni. Ilé òwò àmú ní gáràjì wọ́n lù ú, ilé òlù wọ́n lù ú. Ó wá bá arábìnrin kan ń bá wakọ̀. Obìnrin yìí sá gbowó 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 lọ́wọ́ ọmọ yìí, kò ní mú náírà kan délé. Àgbà náà lobìnrin yìí, tí ò bá tí kú mi títí ráre bẹ́ẹ̀ yóò máa gbọ́ mi. Wọ́n ń pè ní ọ̀rọ̀ bọ̀ lẹ́xprẹ́sì lọ́rẹ̀.
Wọ́n lè mọ̀ mọ̀.
Ẹ mọ̀ ọ̀rọ̀ bọ̀ ní jẹ́ ń ta búrẹ́dì. Ó burú ayé lòun náà wà ní ẹgbẹ́ àgbà. Tó gbogbo owó tọmọ mi bá pa òun ní ń gbà. Ó fẹ́ ọmọkùnrin kan wọ́n ń pè ní Kẹ́hìndé. Ọmọkùnrin tó fẹ́ yìí, òun ló léyàwó ọmọbìnrin lọ, kò jẹ́ kó rójú ẹlòmíì. Mo wá pe ọmọbìnrin lọ́jọ́ kan, mo ní fi ọmọ tèmi lọ́rùn lẹ̀ o, tọmọ pé adìẹ àgbà àgbà ikú wọlé o. Ó sọ̀rọ̀ sí mi jọ́ náà, ó kú o. Ó wá dọjọ́ tọmọ mi bímọ gangan tá à ń sèkó mọ tá a jòkó lọ́wọ́. Bó ṣe wá na ọmọ mi nínú ilé nù kó òun fẹ́ gba 6,000 tó jẹun.
Lóbìnrin yẹn.
Bẹ́ẹ̀ ni.
Please and please, to everyone out here on our YouTube channel, before you do anything, before you meet, you pay to any herbalist on this our YouTube channel, please make sure you contact the owner of this YouTube channel, the owner of Yoruba Dun Online TV, because information reaching us is that a lot of herbalists on this Yoruba Dun Online TV channel are collecting a huge amount, like, I mean, a very huge amount of money from people who stay abroad, and some of them, some Nigeria clients, they collect a whole lot of money from them. And some of the herbalists might end up, after collecting the money, they end up switching off their phones, not picking the call. Some will even tell you they've done the work and no changes, nothing, nothing. Please and please, we know times are hard. You are abroad out there in the cold, facing all sorts of things, your daily hustle, you go in day and night and hustle, and someone just to help you to solve a spiritual problem is just billing you a hefty amount of money. And after paying it, nothing comes out of it. It hurts a lot. I know the feeling, the emotion you get, like, you like, I know, I don't want. So please and please, to avoid all these issues and misconceptions, please do well to contact the owner of Yoruba Dun Online TV. I mean, the owner of this channel right now. Do well to contact him before paying any money to any babalawo or any herbalist, any spiritualist on this Yoruba Dun Online TV. In case you do your thing by yourself without telling anybody, please know that you are at owner's risk. You are at your own. We will not be responsible for any of it, because we are now informing you, before you pay anything to any babalawo, let us know. Let us know how the progress is going. Is this person responding to my call? Let us know so that we'll know how to get them, because we are the one going out there to interview them. So we'll know what to do about it. You know, this person is working. You call him, the owner of the Yoruba Dun Online TV channel. You call him to inform him, oh, this person is on my work. Oh, I'm calling this person, is not answering. So we will know how to help you to tackle it, because it's not easy out there. To make money is not easy. Now, let alone somebody that doesn't work for it to come and just have it all to his or herself is not very, very good at all. So please and please, I am begging each and every of our viewers and our fans anywhere all over the world, I am begging you in the name of the Lord, or anything you hold dear and sacred, before you pay to any herbalist on this channel, please and please do well to confirm or consult from the owner of this channel. Thank you very much for your views and everything. Thank you. Please don't forget to subscribe.